Ẹ jẹ́ ká tún máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ètò tó ṣe wípé kárí ayé, tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni àwọn ọlọ́pọlọ ni wọ́n ti ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ètò tí a pè ní Ìtàn Yorùbá, níbi tí a ti máa ń sọ nípa ìtàn àti àṣà wa, tá a sì ń jẹ́ kí a mọ pàtàkì àwọn baba ńlá wa, tá a sì ń dáàbò bo ìtàn àti àṣà wa lọ́wọ́ àwọn tó fẹ́ pa ìtàn wa rẹ́, lọ́wọ́ àwọn tí wọ́n ní dandan àfi kí àṣà Yorùbá ó parẹ́, lọ́wọ́ àwọn tó ní dandan àfi kí ilẹ̀ Yorùbá ó má jẹ́ ilẹ̀ Yorùbá mọ́, tá à ń dáàbò bo ilẹ̀ wa. Ìpè Ọlọ́run rí wa o kó tó dá wa ní Yorùbá. Ìdá wa ní Yorùbá rẹ̀ iná ló sì fún wa láwọn ọba kí wọ́n máa jó lórí wa, àwọn ọba aládé. Ọlọ́run rí wa ní Yorùbá kó tó dá wa, kó tó wá fi àwọn òpómúléró, kó tó wá fi wọ́n ta kókó ilẹ̀ Yorùbá. Yálà àwọn bàbá wa tó ti lọ, tó ṣe pé a mọ̀ tán wọn, àtàwọn tí a mọ̀ tán wọn, àwọn tó ṣe pé sáà wọn dùn yùngbàyùngbà, àtàwọn tó ṣe pé sáà wọn kan, bí ó ṣe wu Ọlọ́run ni wọ́n ṣe gbé ìgbésí ayé wọn nígbà tiwọn. Bẹ́lẹ̀ ṣe máa ń rí náà ní káàkiri àgbáyé, tó ṣe pé àwọn alágbára, àwọn akọni, àwọn èèkàn láyé, wọn á lo sáà wọn bó ṣe wù wọ́n. Ìtàn á sì sọ nípa wọn bí wọ́n ṣe lo ìgbà tiwọn. Kò wá sí ìgbà kan tá a lè tọ́ka sí pé ní ìgbà ayé ẹnìkan ó parí tọ́lọ́run ní kó wá ṣe láyé, àbí òun ló wá mú gbogbo ẹ̀ dógóńgó. Bó ṣe wù Ọlọ́run ọba ní sọlá, bó ṣe wù Ọlọ́run ní sọlá. Lára àwọn baba ńlá tiwa, wọ́n lògbà tiwọn bó ṣe wù wọ́n. Wọ́n á bára wọn ṣọ̀rẹ́, wọ́n á sì tún bára wọn jà, wọ́n á tún bára wọn parí ẹ̀. Eléyìí náà la fi ń rí tàn wọ́n sọ, tá a sì ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn aláwọn bàbá o tí wọ́n lu ilé ayé. Lẹ́yìn èyún, wọ́n tún wá mú ọ̀làjú bá àwọn iṣẹ́, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọnà, iṣẹ́ ẹwà tó ṣe wípé òwò káràkátà ká lọ láti ibìkan sí ibìkan, ìbà àbàsábà láàárín àwọn baba ńlá wa. Àwọn bàbá wa tó fi ojúpọ̀nà bẹ́ẹ̀, ẹ foríjì mí, wọ́n tó fi lọ́lẹ̀. Lẹ́yìn ìgbà tó kúrò ńbẹ̀, iná wá ní ìgbàgbọ́ wọn nínú ẹ̀sìn, ìgbàgbọ́ wọn sí Olódùmarè, ọba àṣẹ̀dá, ọba adẹ́dà, ọba tó ní ohun gbogbo. Wọ́n ní ìgbàgbọ́ sí i. Eléyìí tó ṣe pé ìgbàgbọ́ tó ga jù tí a lè pè ní gbogbo ayé máa ń ní náà nù. Eléyìí náà ni ìgbàgbọ́ tó ga jù ní gbogbo ayé. Ìyẹn ni pé ká ní ìgbàgbọ́ sí Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí, wọ́n tún wá ní ìgbàgbọ́ sí àwọn baba ńlá wọn tó ti lọ. Wọ́n ní ìgbàgbọ́ sí àwọn baba ńlá wọn. Yálà àwọn baba ńlá wọn, wọ́n jẹ́ ọlọ́rọ̀, wọ́n jẹ́ alágbára, wọ́n jẹ́ ọba, wọ́n jẹ́ ìjòyè, wọ́n jẹ́ akọni. Àwọn baba wa ní ìgbàgbọ́ sí wọn. Ìní ìgbàgbọ́ sí wọn láti máa ṣe ìrántí wọn pé ẹ jẹ́ á máa ṣe ìrántí àwọn baba wa. Báwa náà ṣe ń ní lórí lónìí. Kò sí irú ẹ̀sìn tó bá wà, ó mọ ọjọ́ tí bàbá rẹ àbí ìyá rẹ bá kú. Ah, ọdún kan ti lọ, ọdún kejì ti lọ, ọdún kẹta ti lọ, láti máa ṣe ìrántí àwọn òbí wa. Eléyìí náà ni àwọn bàbá wa yìí làwọn náà ní tí wọ́n ń ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ńlá wa sọ di ẹbọ. Ìrántí àwọn òbí wa wípé a ní jẹ́ kí orípa wọn parẹ́. Iná ni bó ṣe ń bẹ̀rẹ̀ káàkiri gbogbo àgbáyé náà ní tí orílẹ̀-èdè kan àbí orílẹ̀ kan kò bọ́ nínú rẹ̀, kò bọ́ nínú rẹ̀. Bó ṣe ń bẹ̀rẹ̀ nù káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé tí ò sí orílẹ̀-èdè kan tá a lè sọ wípé ó bọ́ nínú ìlànà bẹ́ẹ̀ ní ayé, tá a lè sọ pé àwa orílẹ̀-èdè kan tó bọ́ nínú ìlànà yìí. Àmọ́ ní ayé lónìí, àwa ti wá mọ̀ ju Ọlọ́run lọ. Ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ ìtàn, wọn ò mọ ibi tí ayé ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ bá rí báyìí, ojúṣe ọba, ojúṣe ìjòyè, ojúṣe àwọn olórí ẹlẹ́sìn, ojúṣe ìjọba. Ojúṣe ìjọba ni kí ìjọba ó fi ìwé ṣọwọ́ sí gbogbo àwọn ẹlẹ́sìn pátá. Ẹ wá, ẹ má dàlúrú, Ẹ má bàlú jẹ́, ẹ jẹ́ ká yóò rójú, ẹ jẹ́ ká yóò tùbà kó tùsẹ̀. Wọ́n fi ṣọwọ́ sáwọn ẹlẹ́sìn, wọn a máa pè wọ́n sí ìpàdé nílé ìjọba. Gómìnà fúnra rẹ̀ a máa pè wọ́n sílé ìjọba fúnra rẹ̀, wọ́n a sì máa pè wọ́n sílé ìgbìmọ̀ lọ́balọ́ba. Àwọn kọmíṣánná a máa pè wọ́n pé gómìnà ní ká pè yín o, àwọn ń gbọ́ fìfìfì báyìí láàrin ẹ̀yin ẹlẹ́sìn, kí ló dé? Wá wí tẹnu rẹ, ìwọ náà wí tẹnu rẹ. Gómìnà fúnra ẹ lè pè wọ́n tó sọ pé ní ọwọ́ alẹ́, àwọn gómìnà máa ṣe bẹ́ẹ̀, wọ́n ó pè àwọn tọ́rọ̀ bá kàn sílé ìjọba. Bó ló ṣe jẹ́, ẹ má dàlúrú, ẹ má bàlú jẹ́, ìbí kan náà ní yín, Yorùbá kan náà lẹ́jọ́ ń sọ lẹ́nu ẹ̀, wàá máa perú rẹ̀. Bákan náà ni àwọn ọba máa pè é níbi tá a bá ti ráwọn ọba tó dúró déédéé, tí wọ́n sì mójúṣe wọn, tí wọn ò ṣègbè, tá a torí pé n tá a fẹ́ jẹ́ àbí n tá a fẹ́ gbà ká wá máa pa àròkọ bú, ká máa pa àròkọ bú, èrú á máa ṣẹlẹ̀. Tí ìjọba bá pe gbogbo àwọn ẹlẹ́sìn àbí wọ́n fi ìwé ṣọwọ́ sí ọba ìlú kan ní wípé tó ẹ mójútó agbègbè yín o, àfẹ́ wàhálà ń bẹ̀. Tírú ọba ìlú bẹ́ẹ̀ ò bá gbọ́, àbáwọn olórí ẹlẹ́sìn bẹ́ẹ̀ ò bá gbọ́, ìjọba lágbára, ìjọba lè yọ ọba, ìjọba lè fìyà jẹ olórí ẹlẹ́sìn, ìjọba lè ti ilé ìjọsìn níbi tí agbára ìjọba dé. Ṣùgbọ́n ká wá gbọ́ kẹ́nìkan wá sọ pé ẹ̀hún ò sí lábẹ́ ìjọba, irú ẹni bẹ́ẹ̀ ń pa àlọ́ ni o. Tíjọba bá gbé ọ, ọ mọ̀ pé ó ń bẹ lábẹ́ ìjọba. El-Zakzaky bó ṣe lóun ní wèrè lórí tó, ìjọba gbé ọ mọ̀ pé ìjọba oṣòro ó kọlù, ìjọba oṣòro ó kọlù. Nígbà Reverend King tó dáná sun èèyàn ní Èkó, tó dáná sun èèyàn, ìjọba gbé, ìjọba sì fi ìyà tọ́tọ́ jẹ, ó ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n. Ìjọba òṣòro ó kọlù, ìjọba òṣòro ó kọlù. Nígbà tí ọba Déjì Àkúrẹ́ tó na ìyàwó rẹ̀ tí gbogbo ìlú lòún kọ́, tíjọba dá sí i, ìjọba yọ lóyè, ìjọba òṣòro ó kọlù, ìjọba òṣòro ó kọlù. Ọba mùsùlùmí ẹni Emir Kano tẹ́lẹ̀ tó jẹ́ ọ̀gá àgbà gómìnà ilé ìfowópamọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, mùsùlùmí ni. Nígbà tó tẹ́jú ìjọba ìpínlẹ̀ Kano mọ́lẹ̀, gómìnà rẹ̀ ọgbọ̀n yọ, ìjọba òṣòro ó kọlù, ìjọba òṣòro ó kọlù. Ní tẹ́ ń pè ní ìjọba nu. Ní sáà tá à ń lò lọ́wọ́ yìí, constitution Nàìjíríà ló gbé wa ró. Ní tí òfin wa sọ ni pé ààrẹ ló ní agbára tó pọ̀ jù. Ààrẹ lágbára, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti kékeré wọn ní agbára, Attorney General wọn ní agbára. Tá bá padà sí ìpínlẹ̀, bẹ́ẹ̀ náà wọ́n ti gbé padà gbé kalẹ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ìjọba gómìnà ni ló ní agbára ní ìjọba ìbílẹ̀. Ìjọba ìbílẹ̀ tiwa, alága ìjọba ìbílẹ̀ wa, ọwọ́ mi méjìlélókè bàbá o, ń jẹun ìjà ni o fún alága ìjọba ìbílẹ̀ wa, torí pé ó lágbára. Bí gbogbo ọba o, ìjòyè o, ilé ìjọsìn o, ẹnikẹ́ni tí máa ń bẹ lábẹ́ ìjọba ìbílẹ̀ kan ní ìlú kan ní ìpínlẹ̀ kan, alága ìjọba ìbílẹ̀ ló lágbára. Ẹni tó lè yẹ àṣẹ rẹ̀ wò ní gómìnà, tòró náà ní àwọn ọláwọn kí lorúkọ ẹ̀, àwọn kánsílọ̀ tá a yàn fún tó gbà tó yan súpà nínú wọn, bí a ṣe ń ṣe iná ní. Ṣùgbọ́n bá wá ní pẹ̀lú ìlànà báyìí ò bá tẹ́ òun lọ́rùn, èyí tó ti dáa ni pé kó forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Tó bá lọ jẹ́ mùsùlùmí, gba Saudi lọ. Tó bá lọ jẹ́ Christian, yálà kó lọ sí kí lorúkọ online tó bá àwọn Christian kan ní bẹ́ńbẹ́ yìí tí ń bẹ lábẹ́ Rome yìí, kó gbàbẹ́ lọ. Tó bá yẹ ṣe pé ẹlẹ́sìn ìbílẹ̀ ni ọ́, India ò jìnnà, owó ọkọ̀ ń bẹ, gba India lọ. Bàtà bá fẹ́ jọ gbé lábẹ́ secular state tá à ń lò ní Nàìjíríà yìí, á bára wa gbé láyọ̀ àti àlàáfíà. Ìjọba ó lágbára lórí ohun gbogbo, ìjọba ó ju ẹnikẹ́ni lọ. Náà ìjọba jẹ́ ìkejì, ọ̀rọ̀ ń jáde ní gbogbo ìgbà, àwọn èèyàn wá sì ń sọ ọ̀rọ̀, yálà lọ́dọ̀ mùsùlùmí, lọ́dọ̀ Christian, àbẹ́lẹ́dọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀. Èyí tí àwọn èèyàn kọ́kọ́ ń sọ tí wọ́n ní pé kìí ṣe ayédèrú iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ọ̀mọ̀ sí bí wọ́n ṣe gbé ta lọ lọ́hùn. Gbogbo ìwé ìròyìn ló gbé, àmọ́ ti eléyìí ti BBC Yorùbá ni. Fúnra alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n láwọn ò mọ̀ sí, àwọn ò mọ̀ bí tẹ́ ti gba arrest warrant, àwọn ò sì mọ bí wọ́n ṣe gbé lọ ilé ẹjọ́.
Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ló sọnù. Ẹ̀já alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ló sọ tọ́lọ́pọ̀lọpọ̀ wa tá à ń sọ gbogbo newspaper, kì í ṣe pé Sowore ló gbé. Sahara Report, ìwé ìròyìn ni lóòótọ́, Sowore ló ní. Irú BBC, ẹnìkan ló gbà wá Nàìjíríà. Punch, àwọn kan wọ́n ní ọ̀pọ̀lọpọ̀. Punch ló kọ́kọ́ ṣe interview pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara. Lẹ́yìn ìgbà yẹn, BBC náà bá alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ̀rọ̀, ń bẹ lójú ewé ìwé wọn. Èyí tí wọ́n sì sọ ni wípé, tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ ni pé àwọn ò mọ̀ sí o. Ìbéèrè tá a béèrè lọ́dọ̀ tèmi, ká gbà yí pé iléeṣẹ́ ọlọ́pàá láwọn ò mọ̀ sí bí wọ́n ṣe gba arrest warrant ní court àti bí wọ́n ṣe lọ gbé e. Ṣùgbọ́n nínú òfin, èèyàn agbẹjọ́rò, ṣé èèyàn kan ṣoṣo àbí lọ́ọ̀yà só lè lọ kóòtù lọ gba arrest warrant? Tó bá sì gbà á, só lè lọ gbé èèyàn láì ní ìmọ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá? Ẹ̀yin onílàákàyè tàhálà, ẹ máa bọ̀ wá. Tó a ti gba a lọ ilé ẹjọ́ o, a lọ gba arrest warrant o, a sì wá mú yàn nìbàdàn. Lóòótọ́, oníyàwó mẹ́ta sọ báwọn ṣe tàn mú pé àwọn làwọn tàn mú. Òun náà ti sọ lórí show rẹ̀ bóun ṣe ń fi oríṣiríṣi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pè léyìí tó léwu. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ rò pé à ń jà fẹ́sìn ni, à ń ṣe gbákẹ́sàwó ni. Ó léwu. Ọlọ́run mọ̀ mú wa kó ṣe pé ibi tí wọ́n ti ń tàn tó náà ti fura, tó ti mọ̀ pé wọ́n fẹ́ tàn mú ni, tó ti pa àwọn èèyàn pé kí wọ́n hang around, kó di jọ́nà kí wọ́n fẹ́ mú káwọn èèyàn jáde, kó di wàhálà, kó di pé ẹ̀mí ń bọ́ àbí wọ́n ń ṣera wọn léṣe. Ìdí tó ṣe pé àwọn iléeṣẹ́ ọlọ́pàá, wọn ó ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn. Kóòtù ní máa ń fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìwé search warrant, ìwé ẹ lọ gbọ́n lé rẹ̀ wò, arrest warrant, ìwé ẹ lọ mú wá. Fàpèjúwe ní ìsìn báyìí, mo wà nínú ilé mi, ọ̀tọ̀ ní pé ọlọ́pàá pè mí fún invitation pé ẹjọ́ a fẹ́ rí yín o. Tí bá dẹ̀ mọ̀ pé mi ò lẹ́bọ lẹ́rù, ojú ẹsẹ̀ ní pé ọlọ́pàá lòun fẹ́ rí mi, màá lọ bá wọn. Èmi ni o, sí ò sí o tẹ́ fẹ́ rí mi. Nígbà wọ́n gbé ọ̀gá àwọn civil defence dé láìpẹ́ yìí, wọ́n láti kàn sí mi, àwọn fẹ́ ráwọn tó jẹ́ ìkàn. Bí àwọn dẹ̀ wá bá mi, lóòótọ́ mo lè lórúkọ o, ṣùgbọ́n èmi kọ́ ni alága community. Wọ́n lémi náà làwọn fún, wọ́n sì fún mi. Mo sì lọ bá wọn fún alága community pé tó báyìí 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 ni wọ́n sọ, wọ́n fẹ́ mọ àwọn èèyàn àwọn tó jẹ́ ìkàn ní àdúgbò. Tá a bá lẹ́bọ lẹ́rù, tó ilé ọ̀sán ọlọ́pàá bá ní pé tó wọ́n bá fi ìwé sọwọ́ sí èèyàn àbí wọ́n pè yàn lórí fóònù ní pé tó a fẹ́ rí yín ní police station báyìí o, bóyá nìkan ló mẹ́jọ yín wá. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà, kì í ṣe pé ọlọ́pàá bá ti mú yàn náà lọ́lọ́pàá máa tì yàn mọ́lé. Mo ti lọ witness ọ̀pọ̀lọpọ̀ yìí tó ṣe pé ní police station, wọ́n máa ń bá àwọn ọkọ àtìyàwó gan yanjú ọ̀rọ̀. Tí wọ́n bá kóra wọn lọ, wọ́n láwọn ọlọ́mọ wẹ́wẹ́ tí wọ́n ti lọ bá wọn yanjú ọ̀rọ̀, ṣé báyìí, ṣé báyìí. Ẹ̀tọ́ bá yẹ kí wọ́n lálé, wọ́n làálé, wọ́n tó fojú wọn mọ́ra. Àwọn àgbàlagbà nínú àwọn ọlọ́pàá nígbà yẹn ní Agúgù, ìyá kan bẹ́ẹ̀ alájà ni. Àwọn eléyìí ti ní ìrírí púpọ̀ nínú iṣẹ́ ọlọ́pàá. Àwọn báńbáńbáń wọ́n á sì tó wá àwọn tó jẹ́ ọ̀sọ́rọ̀ àwọn ọ̀dọ́ ọlọ́pàá, wọ́n á tó fi wọ́n pẹ̀lú wọn káwọn náà mọ kẹ́kọ̀ọ́ rẹ̀. Wọ́n á bá wọn sọ̀rọ̀, wọn kálukú ó sọ ìrírí ayé rẹ̀. Àwọn ọlọ́pàá ó sọ tí ń ṣẹlẹ̀ náà lọ́dọ̀ tiwọn, àwọn náà lẹ́bi ọkọ wọn náà ní kinní kan, wọ́n bá wọn sọ̀rọ̀. Ara kẹtẹ iléeṣẹ́ ọlọ́pàá wà fún un. Ṣùgbọ́n tiwa ní pé tí ọba da làwa ń gbé, àìgbé tó dáa. Mo máa fi ń kìlọ̀ fún wa, ara ibi tí ta lọ́lọ́ náà ti kó kùnú, àìfẹ́ gbé tó dáa. Náà alukoro iléeṣẹ́ ọlọ́pàá làwọn ò mọ̀ sí warrant of arrest, wọ́n láwọn ò mọ̀ ibi tí wọ́n ti gbà á. Ọ̀dà ṣé bá lọ sílé ẹjọ́ tó bá fẹ́ gbà á, ǹjẹ́ ìjọba, ìjẹ́ ilé ẹjọ́ ò ní béèrè wípé àwọn ọlọ́pàá dà? Ọlọ́pàá ló lè lọ mú yàn náà, ọlọ́pàá lè lọ mú yàn, civil defence náà lè mú yàn, àbí kódà béèyàn bá ṣe iléeṣẹ́ ológun, bí iléeṣẹ́ ológun ó bá lọ mú yàn, wọ́n kọ́kọ́ lọ sí police station.
Ẹni tó tún lè lọ mú yẹn láì gba police station lọ ní DSS. DSS lè gbégbèsè torí iṣẹ́ tí wọ́n ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì ń bẹ́nu DSS náà, àwọn ọlọ́pàá náà ni àmú wọn mọ́ra, àwọn la kó wọn síbẹ̀, àwọn tó sì pé wọ́n jẹ́ ọlọ́pọlọ. Táwọn náà bá sì lọ mú yàn, wọ́n gba warrant of arrest, warrant náà ni wọ́n gbà, wọ́n gbà lọ́wọ́ ilé ẹjọ́. Torófin orílẹ̀-èdè dá mo fi máa ń wọ̀ pọ̀lọpọ̀ pẹ̀lú tẹ́lómi bá ń fọ́n tátátátá láìmọ̀ kan, torí kò sí nǹkan míì ká má bàa fìyà jẹ èèyàn. Ẹni mo ní ẹ fura sí ilé mi pé mo ní nǹkan nínú ilé, ẹ kàn lè jà kí wọlé. Ṣùgbọ́n tó bá ṣe pé gbogbo àdúgbò wọ́n wá panu pọ̀, ah, ilé rẹ̀ ni wọ́n ti ẹni táwọn wá, ilé rẹ̀ ni wọ́n gbé wọ̀, àbí wọ́n ṣe nǹkan burú ń bẹ̀, tí gbogbo ará àdúgbò bá pé tọlọ́pàá wà ń bẹ̀, tó bá ṣe pé láti dóòlà ẹ̀mí ni, kò sọ̀rọ̀ warrant o, kò sọ̀rọ̀ warrant o. SARS warrant kẹ́kọ̀ọ́ ṣẹlẹ̀ tí gbogbo ìlú ti péjọ pé ah, kódà aráàlú lè jálẹ̀kùn rú ẹni bẹ́ẹ̀, tí gbogbo community bá fọwọ́sowọ́pọ̀ pé tẹ́sí mọ̀ pé ní ibú ni. Nígbà bá sì gba kóòtù lọ, kókó gbogbo community sí sábẹ́ páńpẹ́, torí pé ó pé táwọn bá ọ̀dà. Ẹ wo orú tó ṣẹlẹ̀, ẹni tó lọ síbi iṣẹ́ tó fi ọlájá bíi mẹ́rin, ó tú méjì ilé wa fi sọ́mọ, ajá sì ti pa ọmọ kan jẹ. Gbogbo àwọn ará àdúgbò, nígbà tó ọmọ kejì ń pariwo, wọ́n lọ, wọ́n lu ajá yẹn pa, wọ́n sì rescue ọmọ kan tó kù. Kí wọ́n wá ní pé ká tó lè lọ wọnú ilé rẹ̀ báwọn, á gba arrest warrant, ṣe mọ̀ pé yóò tó jẹ ọmọ kejì. Bàbá yìí dẹ̀ ní pé tó jẹ́ kó òun filẹ̀ ni pé ajá yìí náà ní máa bóun, ọmọ ẹ̀ ní máa ń fún lóúnjẹ tí máa ń mú wọnú ilé rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ ẹranko ò rí bẹ́ẹ̀. Bí màálù ṣe wà, ó lè ya dùgbòlugi. Ẹran rẹ tó ń sè fúnra rẹ kò ní máa fàdíjọ́ mi pé wọ́n kàn. Yorùbá ní tá a bá léwúrẹ́ kègìrì ńgbà mí ká tó wá sọ pájá, ajá sì máa ya dùgbòlugi. Ajá nínú ẹranko tí ò ṣe é predict lajá wà, ó máa ya dùgbòlugi. Olóńgbò náà máa ń ya olóńgbò ẹ̀hànà. Bẹ́ẹ̀ náà nígbà míì náà, tó bá gbá lórí ẹlòmíì, ẹlòmíì náà máa ṣe bí ẹgbàá nítorí ṣé àgànná ń bẹ lára rẹ̀, ó dé sínú lóòótọ́. Ọlọ́mọ fi tí ọ̀dà kan wá. Òfin nu, òfin nu. Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ nísìsiyìí pé àwọn ò mọ nǹkan kan nípa warrant of arrest tí wọ́n fi gbé Ta Lọ́lọ́run àti bí wọ́n ṣe gbé lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n àwọn tó lọ ní pé rárá, àwọn gbà. Ẹ̀yìn ilé police station wo lẹ lọ nílọrin? Ẹ̀já mọ̀. Nígbà ẹ mú nìbàdàn, police station wo lẹ kọ́kọ́ gbé lọ? Ẹ̀já mọ̀ tẹ́ fi gbé lọ Ìlọrin. Nígbà ẹ sì gbé dé Ìlọrin, ẹ̀yin náà lẹ ẹ bọ́ sórí fídíò yẹn ń bẹ tí bàbá ń Bàrígà ṣe, ó ń bẹ ń bí báyìí, lọ wò níbẹ̀. Ó ń bẹ ń bí báyìí, ẹ lọ wò níbẹ̀. Gẹ́gẹ́ bí tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ. Ọwọ́ kúrò lórí ẹ̀, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyìn tó kù táwọn oníròyìn ó ṣe ni wípé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà wọ́n wá mú Ta Lọ́lọ́run o láti South West tí wọ́n ń gbé lọ sí North Central, ǹjẹ́ wọ́n fi tó yín létí? Iléeṣẹ́ ọlọ́pàá wo ni wọ́n gbé lọ nípínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n tó máa gbé lọ? Torí wípé ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá ìní, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó rò pé bóyá ibi tọ́rọ̀ yìí dé, ọ̀rọ̀ Ta Lọ́lọ́run, pé bóyá ó ti ju bẹ̀ lọ, ó ti wá di ọ̀rọ̀ òfin, ó ti di ọ̀rọ̀ òfin. Mùsùlùmí lèmi, 100% lèmi fi dúró lórí pé títa lọ́lọ́run bá jẹ̀bi, kó jẹ ìyá rẹ̀. No, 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 no. Bible ni, Bible ni. As a Muslim, wọn ò ẹ̀sẹ̀ ní sọ fún mi pé èèwọ̀ ni kéèyàn dáná sun Bible. Gẹ́gẹ́ bí mùsùlùmí ẹ̀ ṣe tọ́ èmi o, tẹ́mi ò sì ní ya aláìmoore, torí pé Olúyọ̀rọ̀ Catholic Hospital, Olúyọ̀rọ̀ Catholic Hospital lólúyọ̀rọ̀ nìbàdàn wọ́n bí èmi sí. Kí wọ́n á ní tó mo wá gbàgbé àná, mo bá mú báìbù, mo bá dáná sun, wọn ò tiẹ̀, torí pé nínú ìwé Ọlọ́run ní ká gba àwọn ìwé gbọ́, ìwé mímọ́, àwọn ìwé tó ti wà ṣáájú àlùkùránì. Ọlọ́run ní jẹ́ kí n rírú ẹ̀ kí wọ́n á ní mo kúrò ní Islam lónìí, màá wá ní màá dáná sun àlùkùránì. So kí ni tó nítumọ̀ sí? Tó o bá ṣe ẹ̀sìn kan máa àbí tó o bá bá yàn ṣe, kò nítumọ̀ sí pé kó o wá bà nǹkan wọn jẹ́, kò nítumọ̀. Torí wípé Nigeria Constitution Kó o fowó rẹ̀ rà, ò lè dáná sun kíjọba ọmọ wọ́ọ̀ràn. Nítawọn èèyàn sọ pé ńgbà dáná sun Kùránì, wọ́n ní pé kó lọ pé ànábì wà tọ́nà sọ Kùránì kalẹ̀ fún àwọn tó kọ constitution Nàìjíríà, ṣé wọ́n ń bẹ láyé? Ìta amend, tá amend ní bẹ. Bẹ́ẹ̀ sì ni òfin ìlú ni, òfin orílẹ̀-èdè ẹyọ kan ni, òfin orílẹ̀-èdè ẹyọ kan. Àwa mú, àwa dáná sun, ìjọba ó béèrè. Bẹ́ẹ̀ náà ni flag Nàìjíríà, kí n fowó mi ra àsíá Nàìjíríà, kí n wá bọ́ tapẹ́ èèyàn mi ìsọmọ Nàìjíríà mọ́ wá dáná sun nílùú ìlú Nàìjíríà. Police station tó bá wà ní abai tí wọn ò bá gbé mi, àwọn náà tó dáràn. Ká tó wá sọ pé Nàìjíríà international passport, ò lè dáná sun, ò lè dáná sun. Bí ẹgbẹ́ òṣèlú ṣe rí, o lè fa káàdì ẹgbẹ́ ya, ṣùgbọ́n táwọn ọmọ ẹgbẹ́ bá fẹ́ bọ́ tọwọ́ bọ̀ pé gbọ̀mọ̀ pọ̀ ọ̀sẹ̀gbẹ́ wa mọ́, property wa ni ò ní láti destroy ẹ̀, dá padà fún wa ni. Ó dàbí ìgbà téèyàn sí iléeṣẹ́ kan ní wọ́n á fún yàn ní ID card, ó submit ID card fún wọn ní gbogbo ẹ̀ lòfin bẹ. Irú tó bá ṣẹjọ́ sí ńgbà yẹn tó lóun sí PDP tó ya káàdì torí pé ẹgbẹ́ ò fẹ́ bá tọwọ́ bọ̀ ni. Bí ẹ fi bàbá lẹ̀ jàre, bàbá tó ń padà bọ̀ èèyàn kábàá lè mọ̀. Ṣùgbọ́n ìyún ọ̀wá sọ pé ìjẹ́ mùsùlùmí mi kò wá bò mí lójú kí n mọ̀ ríran pélé Yorùbá nì. Nígbà Mufti Ìwó tó sá lọ Ìlọrin lánàá báyìí, ṣe ìtọ́ lọ sọ fún wọn nílọrin ni pé tó Olúwo ọ̀gbọ́ràn o, ẹ wá bá wa nà á. Ṣe mọ̀ pé torí ẹ̀lẹ́yìn Fúlàní ṣe fún níyàwó, ó ti gbàbọ̀dé o, ó ti rántí pé ara àwọn èèyàn rẹ̀ Yorùbá lòun o, ó ti ń kí wọn kú ọdún o, ẹ wá bá wa na Olúwo. Ìní Mufti bá lọ báyìí. Ẹ̀yin náà gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Mufti Ìwó ń sọ ní Ìwó. Mo sì sọ mọ́ à ń pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́ àwọn kan, àwọn ń kan petition, àwọn destroy Olúwo. Petition orí burúkú wo lè ń gbé kí petition? Ṣé petition lọ́kàn lásìkò yìí? Àbí ká ẹ kọ lẹ́tà sí gómìnà Adeleke nípínlẹ̀ Ọ̀ṣun, nǹkan báyìí lọ, nǹkan báyìí lọ. Ìjọba tíjọba bá lóun ọ̀gbọ́n òun ọ̀gbọ́n ní nǹkan petition lórí ọ̀rọ̀ Mufti Ìwó tó fẹ́ kógun jalẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ gbọ́n tó sọ ni, ẹ jẹ́ n play fídíò fún yín kẹ́ rí kẹ́ gbọ́n tí Mufti Ìwó sọ bó ṣe fẹ́ kógun jalẹ̀ Yorùbá.
Wípé ọba ní máa yan imam, ọba ní máa yan imam. Àpòjọ jẹ́ pé máàmù ni aṣáájú wa, ṣùgbọ́n sólótọ̀ tó jẹ́ òkúmà, ọwọ́ ọba ló wà. So lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, àwọn tá a fi máa wí bẹ́ẹ̀ ni pé ó yé wọn ni wípé wọ́n ti ti àwọn ọba, àwọn ti ti àwọn mọ̀mọ́ bọ̀ àwọn ibi tí ọ̀hún ó tì wọ́n bọ̀. Bàbá náà, Ọlọ́run má jẹ́ kí wọ́n rí yẹpẹrẹ láéláé, Ọlọ́run má jẹ́ wọ́n tẹ́ láéláé. Gbogbo ẹ̀yin tọ́lọ́run fi pọ́n wọn lé bẹ̀rẹ̀ látòrí ẹ̀yin bàbá wa imam, torí tí ọba tó sírú yín lẹ́gbẹ̀ẹ́ wọn, wọn ò tí ì nítumọ̀, àti gbogbo àwọn èèyàn ńláńláńláńlá tí wọ́n tẹríba fún Islam, Ọlọ́run kó má wọ́n yín lára wọn. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Ẹ gbọ́ gbà tó bẹ̀rẹ̀, ó ní ọba ní máa ń yan ìmáàmù.
Àdúrà bàbá
Ìwọ náà gbà pé ọba ní yan ìmáàmù, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ìlú kan wà tọ́ba etí yan ìmáàmù ní ìlú tèmi, ìlú Ìbàdàn. Ọba yìí yan ìmáàmù fún wa nìbàdàn, torí pé láti ìgbà tá a ti gbé Ìbàdàn kalẹ̀, ìlú Ìbàdàn democracy city nìbàdàn, democrat làwa láti ilẹ̀ nìbàdàn. Ìní wípé ìlànà bá a ṣe ń jẹ Olúbàdàn iná ni wọ́n ti mọ bí wọ́n ṣe ń jẹ ìmáàmù. Lọ bèèrè ìtàn Ìbàdàn. Síbẹ̀ náà, tá a bá wá jẹ ìmáàmù Ìbàdàn tán, ìmáàmù Ìbàdàn gbà pé Olúbàdàn ní bàbá wa. Tá a bá kú, táwọn ọba bá kúrò ní yídì, wọ́n lọ ilé Olúbàdàn, wọ́n lọ kó Olúbàdàn. Olúbàdàn kọ́ ni wọ́n lọ kí ìmáàmù, wọ́n lọ kí Olúbàdàn ńlé ni. Kì í ṣe bíi tàwọn ọba wa tí wọ́n pè wọ́n jọ sí Rìdíìmù tí Pásítọ̀ Adébóyè fìwé pè wọ́n o. Irú àwọn èèyàn kọ́ là ń sọ, àwọn ọba gidi tí wọ́n mọ ẹ̀tọ́ wọn pé ọba ní bàbá àfáà, ọba ní bàbá àfáà, ó ní bàbá ìmáàmù, ó ní bàbá pásítọ̀, ó ní bàbá oníṣègùn ìbílẹ̀, ó ní bàbá olúawo.
Bá pọ̀, èèyàn lè ṣe tán.
Ọlọ́run sájẹ̀mí wọn ogun mọ́ wò dáwọ́lá wọn, mọ́ yẹpẹrẹ wọn lọ, torí yẹpẹrẹ wọn yóò affect Islam tààràtà ni. Nítorí pé a ní wọn ń bì làwọn ìjà kan fi ṣe é jà. Táàbà nírú wọn kò ṣe é jà. Àwọn wárú wọn nísìn ní gbogbo ìsàlẹ̀, bí gbogbo ìsàlẹ̀ ṣe pọ̀ tó.
Ṣé gbọ́n nǹkan?
Tó bá pa gbogbo ìsàlẹ̀ pọ̀, ó ju Ìlọrin nìkan lọ, ṣùgbọ́n bó ṣe pọ̀ tó, òun ò lè dájà Islam jà.
Ẹ̀gbọ́n nǹkan, wọn ò lè dájà Islam jà. So ìtọ́ fẹ́ lọ sí nílọrin ni wípé àwọn Fúlàní tẹ́ ẹ ti kó sínú igbó tẹ́lẹ̀, tá a ti lé wọn padà, tí wọ́n á ń dààmú wọn lọrin. Ẹni tó pe soso ti rí soso. Ìpínlẹ̀ Kwara wọn ti ń dààmú wọn báyìí. So ní tẹ́ fẹ́ sọ bí mọ́lù Ìlọrin àbí gbogbo alákùnrin ní Alágbàdo, Alágbàdo tí èso ko ìgboro Ìlọrin ní o, tí wọ́n ń já àwọn èèyàn gbé ń bẹ̀, tí wọ́n ń gba 5 million lọ́wọ́ kí wọ́n tó fi wọ́n lẹ̀. So tó wá fẹ́ ṣe nísìnyí pé kẹ́ ẹ lọ sí Ìlọrin, ẹ lè dájà, wọ́n wá kún yín lọ́wọ́ o. Òṣogbo náà láàtò pa yín sí, ẹ máa tún bọ̀. Òṣogbo náà láàtò pa yín sí. Mo ti sọ ní ìgbà tí wàhálà ogun Òṣogbo fi bẹ̀rẹ̀, Ìwó náà ni wọ́n ti ránṣẹ́ lọ sí Ìlọrin pé ẹ máa gbógun bọ̀, kí àwọn bàbá wo tó wá gbára wọn jọ ká tó ja ogun, ká tó ṣẹ́gun ní ọdún 1840. Mufti Ìwó náà ti bẹ̀rẹ̀ o, òun náà ti dìde báyìí. Ẹ rí i pé gbogbo tí máa ṣe tẹ́lẹ̀ bí ogun, bí ogun, bí ogun ní máa ń lérí. Ìlà sì fi ń pe ìjọba. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ nǹkan petition kọ́ lọ́kọ́kọ́ kàn. Ǹjẹ́ ẹ ti kọ lẹ́tà sí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́? Ǹjẹ́ ẹ ti kọ sáwọn DSS ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ́fíìsì gómìnà Adémọ́lá Adélékè? Ǹjẹ́ ẹ ti kọ ìwé sí kọmíṣánná ìpínlẹ̀ Ọ̀ṣun? Ǹjẹ́ ẹ ti kọ ìwé sí ààfin Ọ̀nìrìṣà? Ǹjẹ́ ẹ ti kọ ìwé sí gbogbo lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀ṣun? Ǹjẹ́ ẹ ti kọ ìwé sí olú-iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tí èdè zone 11? Ẹ fura sọ́kùnrin o, ó ń dá wàhálà alẹ́ o. Ara àwọn tó ń ti Olúwo nìyí, tí wọ́n ti bàbá ń tìkùtì, kí gómìnà ó tó wá gbé kọmíṣánná dìde, kó wọ́n tó wá lọ wò ó, kí wọ́n tó lọ ṣèwé agbẹjẹ́mọ́wọ́ fún wọn. Gbogbo mo ti play fídíò, mo post, mo ti kólúwo tó wá calm down wípé tó àkú ọdún eégún wa. Ẹ̀mí ní ẹ bá mi, ẹ̀yin ẹ mùsùlùmí, emir, ẹ̀yin kí wa kú ọdún eégún. Emir kan ò ní kíyàn kú ọdún eégún, a jẹ́ pé ẹ̀yin ṣe emir, ọba Yorùbá nìyí. Ẹ àkú ọdún ìṣẹ̀ṣe wa o, oníṣẹ̀ṣe làwa náà. Bàbá sì sọ irú ní táwọn ò fẹ́ ẹnì mọ́ àlẹ́ sígbà tẹ́mi ti ń sọ ti pẹ́pẹ́ alẹ́ nìkan, mo tún sọ sí àlọ́ba kan ò lè sọ pé eégún ọmọ jò níwò. Kí ló dé? Bàbá wa Síkírù Adétọ̀nà àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní ìpínlẹ̀ Ògùn, wọn ò pariwo lórí social media kí wọ́n tó change àwọn òfin kan. Kì í ṣe pé gbà wọ́n pariwo pẹ̀lú ìrọ̀rùn ni wọ́n àjọ fọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ ká wá bọ́ afẹ́ ní kẹ́lẹ̀ kó fi kẹ́lẹ̀. Àwa ń lérí sí, àwa ń ṣe bí pòun ní ìsọmọ ìlú, àwa ń lérí. Ẹ̀ ń bá tó gbá kinní kan, ẹ má ṣe kinní kan. Ọlọ́run kọ́ mọ́tòmọ́tò, Ọlọ́run kọ́ mọ́tòmọ́tò títì tó ọ̀là tó gba wájú ilé rẹ̀ kọjá, tó pé ńgbà tí ń bẹ nínú igbó, tí ń bẹ lẹ́gàn, ọlọ́gbé katapila wá, wọ́n bọ́ clear rẹ̀, wọ́n bọ́ level rẹ̀, ọwọ́ àgbà wájú ilé rẹ̀ kọjá, ọlọ́jà wájú ilé ẹlòmíì. Ó lágbára lórí ẹ̀mọ́ pé má gbà wájú ìta mi kọjá. Ọ̀tara rẹ o, o ti ṣe tiẹ̀ fọ́lọ́, ó ti di tìjọba. Ìdínú tẹ́lómi bá fẹ́ da ọ̀dà ìníjọba òfin ní kọ́ wá ọ tọwọ́ bọ̀wé lórí pé mo fẹ́ da ọ̀dà sílùú, torí kọ́mọ̀dọ́jọ́ iwájú kọ́mọ̀dọ́ pé èmi mo sì da ọ̀dà yín wù ọ̀dà mi padà, wọ́n sì máa níyàn tó fẹ́ fi ṣe ẹ̀sùn, wọ́n fẹ́ kógun wọ̀lú o. Ẹ máa gbọ́ o.
Àwọn tí sultọ ọlọ́nkan ní Ìlọrin tí ṣe emir, sultọ kan bẹ́ẹ̀ yẹn tó pé kò ì parẹ́.
Nígbà tó Olúwo fi jẹ mufti ayédèrú, tólúwo fi jẹ, tólúwo pè ní mufti ilẹ̀ Yorùbá, kí gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá tó gba kóòtù lọ, kí ìdájọ́ tó wá wà pé kò lẹ́tọ̀ọ́ sí mufti. Ìlọrin wà lára àwọn tí wọ́n takò. Àwọn àti Ìlọrin ti wá dọ̀rẹ́ báyìí, wọ́n ti dọ̀rẹ́ báyìí. Rìkísí pawọ́pọ̀, wọ́n dì kan, wọ́n ti dọ̀rẹ́ báyìí. Sẹ́rù páwọ̀ ọmọ tí ń lọ alọ́mọlé àáfàá lèmi. Gbogbo èyí tá ẹ̀ ń pè mí, tá ẹ̀ kí n ṣe sùúrù, ẹ̀ kí n jọ ẹ ṣe mọ̀ pé mùsùlùmí lèmi náà. Àwọn mọ̀ pé mo mọ ìtàn, wọ́n mọ̀ pé fáàtì ń bẹ lọ́wọ́ mi, àmọ́ kí n ro ti Islam. Ẹ̀sìn Islam tèmi ṣẹ̀sìn àbọ̀dè, kì í ṣẹ̀sìn ẹ̀tàn, kì í ṣẹ̀sìn irọ́, kí n wá máa parọ́.
Ìtí Ìlọrin ò jẹ́ kí wá máa lọ́jẹ́, kí wá máa parọ́, torí pé kí Islam ọba lè gbòòrò. Ọjà tá a bá fi rọ́ kójọ, ilé tá a bá fi itọ́ mọ, ìrì ní òwò. Tá a bá fi itọ́ mọ lé, eré ọmọdé tá a máa ṣe, tá a kàn máa tọ̀, tá a máa ṣe wẹ̀, tá a fi mọ lé, ìrì ní òwò. A máa parọ́ ìlọ́ba wa débi tá a dé. Ẹ dúró déédéé, bọ́lọ̀ sí ni ẹ dúró déédéé. Ẹ mọ́ tán yàn, ẹ sì mọ́ tara yín débi pé wà lẹ́ ń tan Ọlọ́run. Alẹ́ mi máa ń sọ, tẹ́ ẹ bá gbéra yín pamọ́ pé ká yọ ọmọ rẹ̀ yín, ṣe ẹ lè gbéra yín pamọ́ fọlọ́? Ẹ lè gbéra yín pamọ́ fọlọ́? Gbogbo àwọn àlìjẹnu yín tẹ́ ẹ rán a rí wọn o, àti bá yín dè wọ́n mọ́lẹ̀ o, á sì dá wọn padà fún yín. Gbogbo ọwọ́ tẹ̀ ń sà ni là ń rí. Mo ti sọ fún yín, àrẹ̀mọ ni ìyá tó bí mi, ìyá ìyá mi tó tọ́ mi, àrẹ̀mọ sàn-án ni. Kìí sọ̀rọ̀ wọ́n sèmi jiná nú àgbo. Ẹlẹ́ẹ̀kejì, alukurani ni wọ́n jẹ bí mi. Àrọ́mọdọ́mọ ọmọ àfa àmọ́tàlà àbẹ́ ẹ̀ mọ́, èmi ọmọ lúgùdà, èmi ọmọ òṣooṣo kìkì ẹ̀rù, èmi ọmọ àjẹ kálámù. Nínú àwọn ìtàn tá a gbọ́, nínú àwọn tó ṣe páyà mẹ́ranko abìjà tó sálà, àwọn baba ńlá ti wá wà. Ẹ múra sí o, àti bá yín dè wọ́n mọ́lẹ̀ o. Àwọn àlìjánu yín tẹ́ ẹ rán wá, àti bá yín dè wọ́n mọ́lẹ̀. Nígbà tí wọ́n bá sọ bí tẹ́ ẹ ti wá, á dá wọn padà sọ́dọ̀ yín, wọ́n wà fàbọ̀ fún yín, ẹ sì tún gbúrò gbọ́. Ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ sì mọ tójú yín kàn. Mo rò pé yín tẹ́ ẹ tó ń ṣe léwọn ò tí ì sọ fún yín. Ẹ mọ̀ pọ̀ lọ́wọ́ kọ mọ́tómọ́tó.
Ẹ ṣe ń sọ̀rọ̀ yìí náà ní sólùtọ̀ ògbóni, àwọn ẹlẹ́bọ, ìpàdé àwọn ẹlẹ́bọ tí wọ́n tí àwọn náà sì ń kọ́ńtró ààfin dìsìn, táwọn bẹ lọ́hùn pé kọ́lọ́hún ó liberate ààfin kúrò lábẹ́ wọn.
àsábà
Ọ̀sọ́ba tí ó jẹ́ ní gbogbo ìsàlẹ̀ ohun tí wọn ò ní kọ́kọ́ ṣètùtù, tí wọn ò ní pé àwọn òrìṣà
Ẹ wọ́n sì tutù ọ̀jẹ̀ bá jẹ́ mùsùlùmí.
Kó tó di pé yóò débẹ̀. Ṣùgbọ́n ní bíbáyìí, Àlùkùránì làwọn kà tí bàbá tí a ó fi débẹ̀. Ah, Ọlọ́mọ pa bàbá náà. Ọlọ́mọ pa wọn o.
Àmín.
Ọlọ́mọ pa wọn o, wọ́n yí ẹpẹrẹ wọn o, jẹ́mi wọn gbọ́n o, jẹ́ wọn pẹ́ fún àwọn. Bisimilayi náà tẹ́yìn, bisimilayi náà tẹ́yìn kẹ́lẹ́ kó sọ. Wọ́n wá lórí ẹ̀yin bàbá tẹ́jú bàbá gangan fún wa, lórí àwọn bàbá sólùtọ̀ ni wọ́n, àmẹ́yìn bàbá rúhù lẹ́yìn jẹ́ fún wa.
Ṣé ẹ ti mọ tó ṣẹlẹ̀ Nígbà tí Olúwo, tíjọba ti gbégbèsè pé kálàáfíà ọ wà, wọ́n sì ránṣẹ́ sí Olúwo.
Rúhù sì le.
Olúwo, sábú tá a fún ọ, ìwé ẹ̀rí tá a fún ọ nígbà tó di ọba, kí ní bẹ́ẹ̀ bí ìwé ẹ̀rí òun? Iná ni wípé mo jọba lórí àṣà àti ṣe Yorùbá àti kálàáfíà ọ wà nílùú. Wọn ò fọ ní sàtífíkẹ́tì pé emir ni ọ́. Tí gómìnà bá fẹ́ pe Olúwo, wọn ò ní kọ Emir of Ìwó, ọba Olúwo ti ilẹ̀ Ìwó ni wọ́n kọ, tàbí ọba Olúwo ti ìlú Ìwó ni wọ́n kọ. Tí wọ́n kọ nù. Tí wọ́n bá fẹ́ pe Olúwo, wọn ò ní pè ní emir. Nígbà tí wàá rí wípé àwọn tí wọ́n fẹ́ sọ Olúwo di emir ọ̀sán gangan, nígbà wọn ti wá rí pé àwọn fail, èrò wọn ní ìsìn báyìí tìjú ni. Sẹ́mi pójú etí ni kọ́mọ́ ká nǹkan mọ́ni lọ́wọ́. The best thing tí wọ́n ó ṣe ni pé kí wọ́n gba Ìlọrin lọ, kí wọ́n lọ liaise pẹ̀lú àwọn ará Ìlọrin. A kì í máa lájá o, kásájá ẹ̀ lóko. Ẹ kìlọ̀ fọ́mọ yín o, ará àdúgbò yìí o, torí pé tọmọdé bá peku tó bá dájẹ́, tọmọdé bá pẹyẹ tó bá dájẹ́, tó bá pọ̀rọ̀ gidi gba àgbéká bàbá rẹ̀ mọ́lẹ̀ o. Kò sẹ́ni tó ń gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá tàtúbọ̀tán wọn darí láyé. Lọ wọnú tán lọ́wọ́, kò sẹ́ni tó gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá ní tàtúbọ̀tán wọn dá. Sọ̀rọ̀ Ìlọrin sọ yípa àwọn ò torí ọ̀rọ̀ ẹ̀sìn àbí ìṣẹ̀ṣe mú ta lọ lọ́hùn. Kí lẹ wá ń gbé lójú báyìí? Ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀yà, ọ̀rọ̀ ìran ilẹ̀ ń gbélé lórí. Kí lẹ̀ ń gbélé lórí báyìí?
Ju gbogbo nǹkan lọ. Aláàbò àròhí ẹ lè fi wé mọ́lùkù láìláì. Ọba ò lè ráyè ẹ̀mí ẹnì kankan, àmọ́ àwọn tí máa rí ẹ̀mí tí wọ́n máa jẹ́ kẹ́mi ò dúró tọ́lọ́hún, Iná lẹ́yìn bàbá wa ẹlẹ́bàá wa sọ̀rọ̀ Ọlọ́run tán yányán tí kò ní sábùlà. Ọba tiẹ̀ lè máa ṣe pé bílù ṣe rí, àmọ́ imam bọ́lá ṣe wí, bánàbí ṣe wí nìkan ní ó ṣe kíni ní ó sọ. Nítorí sì pìlẹ̀ gbogbo oríire náà nù, nítorí di ọba gan nu. Ìjọ tí ṣe wàá límì ń ṣe wá sí kì ìjọba mọ́gbà náà, tí ọba ṣe wá sí ẹ̀, tí ọba ṣe dáwà rẹ̀, ọba ò ní jẹ́ bó ṣe jẹ́ yìí. Òun mo sọ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pìlẹ̀ wa gangan, tẹ́ ẹ jẹ́ bàbá wa tààràtà tààràtà, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ o. Àwọn ò kì í ṣe mọ̀nàfìkì, èmi sì dọ́gbọ́n. Tí n bá gba Ìlọrin gbọ́, mi ò ní sọ. Bí nǹkan tí n bá gbàgbọ́, mi ní wí jáde. Inú mi kàn dùn ní wípé Ìlọrin bọ́lá tí ẹ bá ní mú dúró, alhamdulilayi rabbil alamin. Torí ẹ̀yin bàbá tẹwàá ńlọrin, ẹ̀yin lè má mọ̀ bó ṣe rí. Ebi náà lẹ mú ẹhànà tí ń bú lọrin yìí. Àwa tí ń lé àti ń lé bú ẹ̀ òtítọ́ oṣù 6.
Ẹ máa gbọ́ o.
Àwọn mọ̀nàfìkì ni adájọ́, mọ̀nàfìkì ni gómìnà, mọ̀nàfìkì ni ìmáàmù, mọ̀nàfìkì lọ́ba, mọ̀nàfìkì lọ́yà.
Ṣe gbọ́?
Bá a ṣe ń gbé tó ẹlòmíì ó ṣòfófó, tálá ṣòfófó, wọn lè sọ pé ìmáàmù kan ló ṣòfófó.
Ṣe gbọ́ nǹkan?
Tí ó jọyàn lójú bẹ̀ẹ́dì tó ń kọ̀ sí mọ̀nàfìkì náà ni pé kò tí ì sọba náà ni.
Olúwo ní ìsọba.
Àìsọba ẹ̀sìn ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe òjòrò fún àwọn adájọ́ tí wọ́n ń ṣòjòrò, wọn ò rí yẹn gidi lẹ́yìn wa náà ni. Náà fi wò pé kí lẹ fẹ́ mú sí tó wọn kùránù sí.
Ṣe gbọ́ nǹkan? Mùnáfìkì ládájọ́, mùnáfìkì lọ́lọ́pàá, mùnáfìkì ni lọ́yà, mùnáfìkì ni gọ́vnọ̀, mùnáfìkì ni ìmáàmù, mùnáfìkì lọ́ba lẹ́nu mufti Ìwó. Olúwo, wọ́n ní mùnáfìkì ni yín o, pé àti ìlọba nílẹ̀ Yorùbá, pé mùnáfìkì ni yín Olúwo, mufti yín ló sọ bẹ́ẹ̀ o. Torí gbẹ̀ tí kí wa kú ọdún o, oníṣẹ̀ṣe o, kó kálukọ́ ṣe tiẹ̀ wọ́rọ́wọ́ gẹ́gẹ́ bí ipò yín, ẹ ti di mùnáfìkì. Ìdínú tó fi fi Ìwó lẹ̀, tó fi gba Ìlọrin lọ lọ́dọ̀ àwọn tí wọ́n ṣe mùnáfìkì. Ẹni tó pè yín mùnáfìkì ni o, ó tún wá láyà, ó tún pe iléeṣẹ́ ọlọ́pàá ní mùnáfìkì, ó tún pe ọba ní mùnáfìkì, ó tún wá pe gómìnà ní mùnáfìkì, ó padájọ́ ní mùnáfìkì. Ṣé ti rí báyìí? Ṣé ti rí báyìí? Torí tẹ́ fẹ́ jẹ, wọ́n ṣe àṣírí ààbò gbábílà ń lọ, sírí ààbò gbábílà ń lọ, wọ́n ṣe lọ lọ́rin nu. Ṣùgbọ́n bóyá àwọn ẹni yìí, mi ò mọ bóyá àwọn èèyàn mọ tí wọ́n bá ń sọ ni o, tó ṣe pé gbogbo ohun tó ń sọ yìí, kẹ́nìkan ó jáde kó wá lọ máa pe àwọn ìran rẹ̀ ní mùnáfíkì. Nígbà Buhari wá láyé ológun, Fẹlá ṣe record. Buhari ní pé àwọn èèyàn mi ó ní wọ́n wà senseless, pé wọn ò lọ́pọlọ là lọ́pọlọ. À tí Fẹlá jáde nígbà rẹ̀, Fẹlá ní pé rádaràda wo làárẹ̀ ń sọ, pé òun ò tí ì gbọ́rú ẹ̀ rí, kẹ́nìkan mọ láwọn èèyàn òun wà senseless, pé wọn ò lọ́pọlọ. Èmi náà ò tí ì gbọ́ rí kẹ́nìkan òpònú kan kó wá jáde kó wá máa ní pé àwọn ọba wa mùnáfìkì, àwọn gómìnà wa mùnáfìkì, àwọn adájọ́ wa mùnáfìkì, gómìnà wa mùnáfìkì, àwọn ìmáàmù wa mùnáfìkì. Ó nìkan ní ẹsẹ̀ mùnáfìkì ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni tó ń bọ̀ tó ní ẹwà àwọn wèrè mẹ́fà sẹ́ẹ̀mọ̀ pò ń gan ni dìgbòlugi. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ gbọ́dọ̀ pé kó wá sọ ìdí tí gómìnà fi jẹ́ mùnáfìkì, tí ilé ẹjọ́ fi jẹ́ mùnáfìkì, tí iléeṣẹ́ ọlọ́pàá fi jẹ́ mùnáfìkì. Mo sì ń bọ̀ lórí fídíò tó ṣe tó lóun ò sí lábẹ́ òfin kankan. Ó jẹ́ orí burúkú yàtọ̀ ìjọba ó gbé ọ. Ọ̀gá rẹ̀ ṣàkìṣàkì tó ń kó bọ́n jọ, kí ló gbẹ̀yìn rẹ̀? Ẹ gbọ́, èmi kọ́ ọmọ kú sọ.
Ọ̀rọ̀ Ọlọ́run tán yányán tí kò ní sábùlà. Ọba tiẹ̀ lè máa ṣe pé bílù ṣe rí, àmọ́ imam bọ́lá ṣe wí, bánàbí ṣe wí nìkan ní ó sọ.
ní ó ṣe máa kọ́ àwọn Mùnáfìkì lẹ̀ o.
Nítorí sì pìlẹ̀ gbogbo oríire náà nu, nítorí di ọba gan nu. Ìjọ tí ṣe wàá límì ń ṣe wá sí kì ìjọba mọ́gbà náà, tí ọba ṣe wá sí ẹ̀, tí ọba ṣe dáwà rẹ̀, ọba ò ní jẹ́ bó ṣe jẹ́ yìí. Òun mo sọ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pìlẹ̀ wa gangan, tẹ́ ẹ jẹ́ bàbá wa tààràtà tààràtà, Ọlọ́run jẹ́ àríyìn pẹ́ o. Àwọn ò kì í ṣe mọ̀náfìkì.
Àwọn wá ní
Èmi sì dọ́gbọ́n. Tí n bá gba Ìlọrin gbọ́, mi ò ní sọ. Bí nǹkan tí n bá gbàgbọ́, mi ní wí jáde. Inú mi kàn dùn ní wípé Ìlọrin bọ́lá tí ẹ bá ní mú dúró, alhamdulilayi rabbil alamin. Torí ẹ̀yin bàbá tẹwàá ńlọrin, ẹ̀yin lè má mọ̀ bó ṣe rí. Ebi náà lẹ mú ẹhànà tí ń bú lọrin yìí. Àwa tí ń lé àti ń lé bú ẹ̀ òtítọ́ oṣù 6.
Àwọn mọ̀nàfìkì ni adájọ́, mọ̀nàfìkì ni gómìnà, mọ̀nàfìkì ni ìmáàmù, mọ̀nàfìkì lọ́ba, mọ̀nàfìkì lọ́yà. Bá a ṣe ń gbé tó ẹlòmíì ó ṣòfófó. Tálá ṣòfófó, wọ́n lè sọ pé ìmáàmù kan ló ṣòfófó.
Mùnáfìkì ni gómìnà.
Tí ó jọyàn lójú.
Gómìnà Adeleke.
Bẹ́ẹ̀ni tó ń pọ̀ sí wọn.
Wọ́n ní mùnàfìkì, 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 mùnàfìkì sì burú ju kèfèrí lọ. Orúkọ tó pe àwọn olórí wa, ó tún burú ju kèfèrí lọ. Olúwo mùnàfìkì, Àtáọ̀jà mùnàfìkì, Olúbàdàn mùnàfìkì, Ọ̀ọ̀ni mùnàfìkì, Àwùjalẹ̀ mùnàfìkì, Aláké mùnàfìkì, gbogbo ọba wa mùnàfìkì ni wá lẹ́nu Mufti Ìwó. Gómìnà Adeleke mùnàfìkì, Ṣèyí Mákindé mùnàfìkì, Dàpọ̀ Abíọ́dún mùnàfìkì, ohun Akérèdọ́lù mùnàfìkì, Sanwó-Olú mùnàfìkì, gómìnà ìpínlẹ̀ Èkìtì mùnàfìkì, gbogbo àwọn ìmáàmù mùnàfìkì, gbogbo àwọn adájọ́ wa, gbogbo adájọ́ àgbà àtàdájọ́ kékeré mùnàfìkì, gbogbo àwọn agbẹjọ́rò mùnàfìkì. Ẹnìkan tí èsè mùnàfìkì náà lọ́lọ́ ọlọ́rin, ó ní kẹ́ni èsè mùnàfìkì, ó ti sọ láwọn èsè mùnàfìkì ló jẹ́ wá. Ẹ̀tún ti lọ lias bẹ́ẹ̀ ṣe kógun wálẹ̀ Yorùbá tòní ọjọ́ tàná, tàná ọjọ́ tòní o. Tẹ́ ẹ bá gbàgbé, káràn yín létí ohun tó ṣẹlẹ̀ lógún Òṣogbo, ohun tó ṣẹlẹ̀ lógún Òṣogbo. Nígbà tí Ìlọrin gbógun wá, ìní wọ́n bá ń gbàlú ni wọ́n bá gbógun dé Òṣogbo, ni wọ́n bá gbógun dé Òṣogbo. Onílùú apá ọ̀tún, onílùú apá òsì, gbogbo wọn ni wọ́n jáde wá. Wọ́n bá ránṣẹ́ padà síbàdàn lọ́dọ̀ Ìbà Olúyọ̀lé o. Ọmọ méjì oníbẹ̀ǹbẹ̀ òru ṣe ń gbọ́ àwọn bàbá tèmínú lóde ajé. Níbọn Olúyọ̀lé bá pàṣẹ fún Balógun Ọdẹ́rìnlọ pé kó lọ sí Òṣogbo. Ikú gbóná ló pa Balógun Fúlàní, ikú gbóná ló pa Balógun Haúsá. Ọwọ́ tẹ ológun Jímbà lóòyẹ̀, ọwọ́ tẹ ọmọ Balógun Àlí lóòyẹ̀, ọwọ́ tẹ Balógun Àjíkòbí pẹ̀lú olóyè Ọ̀làtẹ̀jú. Ibo Olúyọ̀lé dájọ́ Látẹ́jú, ó ní ẹ lọ yẹjú rẹ̀, ó ti jẹ̀bi ikú. Ó ní ẹ fàjíkòbí ìsọwọ́ sí Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin Àtìbá o. Wọ́n mú Ajíkòbí dé Ọ̀yọ́. Èpè ní bàbá mi gbèsè ipe ò ní kú rẹ, ò sì ní sùn rẹ ò, ẹ̀yin lẹ pa Aláàfin Olúkú ewu, ẹ̀rọ bàbá wèrè kẹ́ ẹ pa. Ogun ńlá lóògùn Òṣogbo, ìṣẹ́gun ńlá ló jẹ́ fún Yorùbá o. Èyí tẹ́ ẹ tún ń palẹ̀ ẹ̀ mọ́, ẹ múra sílẹ̀ o, ẹ tún máa bá wa ń bẹ̀sẹ̀ gbọ́. Ìbàdàn etí parẹ́, gbogbo ilẹ̀ Yorùbá dúró di igbí. Kógun máwọ̀lú làṣẹ ń pariwo. Gómìnà, ẹ kìlọ̀ fún ajá Olúwo tó ń gbó. Irọ́ wo lẹ fẹ́ pa tẹ́ ẹ bá rò pé bẹ́ẹ̀ ṣe ṣe ní Ìwó náà wọ́n ti ránṣẹ́ lọ́jọ́ sí wípé kí wọ́n máa kógun bọ̀ ọ̀yà.
Mọ̀nàfìkì náà ni pé kò tí ì sọba náà ni, àìsọba ẹ̀sìn ni.
Olúwe ní èsọba.
Àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe òjòrò fún àwọn adájọ́ tí wọ́n ń ṣòjòrò, wọn ò rí ẹ̀ gidi lẹ́yìn wa náà ni.
Ẹsẹ̀ gbọ́n nǹkan.
Láti wò pé kílẹ̀.
Kí láti ẹ̀ wá sọ orílẹ̀-èdè Nàìjíríà yìí sí kí mùsùlùmí ọmọ ní pé ọlọ́pàá sòjòrò fáwọn ní ìlú tí ẹ ti ní highest population, kò bá làákàyè mu. Oníṣẹ̀ṣe ló yẹ kó máa sọ pé wọ́n kún sòjòrò fún wa níbẹ̀ ṣe fi òjòrò gbé ta lọ́lọ́run lọ sí Ìlọrin. Oníṣẹ̀ṣe ó ní wọ́n ń sòjòrò, Kírísítẹ̀nì ó ní wọ́n ń sòjòrò, mùsùlùmí ó ní wọ́n ń sòjòrò.
Ọ̀rọ̀ Nàìjíríà jẹ́ wàá tójú sú mi. Ṣé network ni àbí wọ́n flag wa? Wọ́n ti dé o, wọ́n tún ti dé. Àwọn aráabí wọ́n tún ti dé. Ṣé network ni àbí flagging? Ẹja wò, ẹja wò. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like o. Wọ́n ti dé o. Àwọn tó máa ń flag wọ́n ti dé o. Wọ́n ti lọ pera wọn wá o. Wọ́n ti pera wọn wọlé o. Káwa ni wọ́n ń sòjòrò. Mùsùlùmí ò ní wọ́n ń sòjòrò fáwọn, Kírísítẹ́nì ò ní wọ́n ń sòjòrò fáwọn, oníṣẹ̀ṣe ò ní wọ́n ń sòjòrò fáwọn. Alábòsí gbogbo yín. Ilé ẹjọ́ èyí sòjòrò. Ẹni ọ̀nà tọ́tọ́ kẹ́ẹ̀sì gba agbẹjọ́rò. Ìwọ náà kú sọ. Wọ́n ti ń flag wa ni o, wọ́n ti ń flag. Ẹ jẹ́ n wò bóyá Glo, bóyá mo lè já sórí Glo ńgbà náà. Network yìí dúró dáadáa, network yìí dúró dáadáa. Alábòsí ni. Ẹ já wò bóyá Glo yẹn máa lọ. Tí router wà nìyẹn. N rò pé network ni wọ́n ń flag ni. Ó dúró. Network ni mò ń wò tó náà rú dáadáa lẹ́gbẹ̀ẹ́ mi. Gbogbo èèyàn wọn náà sọ ní pé nígbà ẹni kinní kan, Fẹ́mi Fálànà ó dìde sọ̀rọ̀ yín. Ṣé Fẹ́mi Fálànà, ṣé mùsùlùmí ni? Nígbà tó wá dìde tẹ́ ń gbọ́ fèrè fèrèfèrè sọ̀rọ̀ títa lọ́lọ́ ní ìsìn, ó ti da láì dá. Human rights ní Fẹ́mi Fálànà. Ibi tó bá ti rí i pé hàn kíní ìkú díẹ̀ káàtó nínú àwọn tí ń bá wa gbé òfin ró ni, ó ti ṣiṣẹ́ fún ọ tí wọn náà sọ ẹ́ sì rí fídíò yìí náà wò tọ́jú ọ̀bá lọ.
Fẹ́ mú sí. So wọn Kùránì ò ṣe é gbìjà ní ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin lẹ́bìjọ ni.
Àmọ́ Kùránì ṣe é gbìjà ń bí. Tá a máa ń sọ wípé ẹnìkan jókòó àní ìná Ìlọrin lọ́mọ̀túnmẹ̀. Àwa tá a tún jẹun ẹ̀mí lẹ́ ara rú àbá.
Àwa Túmọ̀ rẹ̀, ṣùgbọ́n nígbà tí àròfin ọ̀dà alukurani mo mú lọ́wọ́ yìí, ẹ̀ ń bá jó kùránì iná, kí ni kùránì ní ká ṣe fún un? Ẹ̀ ń bá jó kùránì iná, torí ńgbà yá ànábì kò tiẹ̀ sí kùránì ọ̀hún tí wọ́n fẹ́ jóná, torí pé wọ́n aṣórí àwọn tí wọ́n ń kọ́, wọ́n ń kọ́ síbì kan ni. Kí ni kùránì ní ká ṣe fún ẹ tó bá jó kùránì iná? Kí ǹjẹ́ àwa ti ná ọ̀nà ìfẹ́ a gbà pé títa lọ́lọ́run ṣe ọ̀dà? Ǹjẹ́ àwa pè é? Ǹjẹ́ àwa lo ọ̀nà ìfẹ́? Ìjọ àwa lo ọ̀nà tí Islam ní ká lò? Bó ló ṣe rí nígbà bá bá sọ̀rọ̀ tí ò bá gbọ́, á wà á lọ bájọba. Nígbà tí wọ́n sọ pé wò ó sí lábẹ́ ìjọba, tẹ́ rò pé King Kong ni, ẹ mọ̀ pé ìjọba ń bẹ, ẹ wà á lọ bájọba. Ẹni yìí ó fẹ́ dá wàhálà alẹ́ o. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣe lórí social media o. Ẹ lọ bá àwọn DSS, ẹ lọ sí olùléṣẹ́ ọlọ́pàá, ẹ lọ sọ́fíìsì Attorney General the state, ẹ sì lọ, ẹ sì copy IG l'Abuja, ẹ copy State Assembly, gbogbo ẹ gbégbèsè èèyàn. Ẹ rò pé ìjọba wà gbáriwo. Ìjọba ọmọ pé dáná sun Kùránì, ìjọba ọmọ pé dáná. Àìmọye nǹkan mìíràn tí màá wò báyìí tí ní sọ̀rọ̀ bàtà àwọn ìbá tí wàá ń pè mí ààrẹ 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 hàn ọkàn mi nù, àwọn èèyàn fẹ́ kí n dá sí i. Ṣé gbogbo nǹkan ni màá rí tí mi ní sọ̀rọ̀ sí online? Gbogbo kò síbi tí wọ́n ti ba ìwé ẹ̀sìn ẹnìkan jẹ́ tínú èèyàn ó dùn, inú èèyàn ó dùn. Gbogbo population Ìlọrin gbogbo kò tó mùsùlùmí tí ń bẹ nípínlẹ̀ Èkó. Gbogbo population Ìlọrin kò tó mùsùlùmí. Gbogbo population, ká tẹ̀sán, gbogbo population Kwara State kò tó mùsùlùmí. Ká yọ Christian kúrò, pé mùsùlùmí tí ń bẹ nípínlẹ̀ Èkó, ṣé àwọn inú kò orí gbogbo àwọn mùsùlùmí ìpínlẹ̀ Èkó ò pé, tìpínlẹ̀ Ọ̀yọ́ ò pé, tìpínlẹ̀ Ọ̀ṣun ò pé, Èkìtì, Oǹdó. Kí ló dé? Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lẹ bá lọ, àbòsí lọ lọ́ọ́ ṣe. Wọ́n ni mùnáfìkì tó lè ṣe mùnáfìkì.
Bàbá wa yìí Àwọn alátúmọ̀ túmọ̀ rẹ̀ ń sàlẹ̀ ń bẹ̀rù.
Ẹ̀yin lẹ
Àwọn tí wọ́n ń bẹ ní ìdarí lọ́dọ̀ tí a
Ṣẹ̀gbọ́n kan òun nìkan lọ́mọ̀ túmọ̀ rẹ̀. Kò tiẹ̀ sí àwọn ẹgbẹẹgbẹ́ ìsìláàmù, kò sáwọn mùsùlùmí tó dúró déédéé. Ìjọ tèmi ti ń pariwo, tí mo ti ń pariwo kọ́, àwọn làwọn mọ̀ túmọ̀ rẹ̀. Ìwọ tá mọ̀, tá mọ̀ kòló rẹ lọ́yọ̀ọ́, tá mọ̀ kò tá mọ̀ tá mọ̀ kòló rẹ lọ́yọ̀ọ́, ẹ̀wọ̀n ìlà tó mọ̀ túmọ̀ rẹ̀ níbẹ̀. Ẹ máa flag wa ni, ẹ máa flag wa o, ẹ máa flag dáadáa. Àwọn tó bá fẹ́ wò lórí YouTube, wọn ò lè mọ̀ pé ń flag. Orí Facebook náà lẹ ti máa dán dìdì ní yín wò. Ẹnìkan ń ṣe wọ́n flag ètò láwọn ọ̀tá, àwọn ọ̀tá Ọlọ́run, àwọn tẹ́ ń jà fẹ́sìn náà ni wọ́n ti lọ kóra wọn wá. Flagging ní ra ẹ̀ tó ti dúró àbẹ̀sìn flag wa. Ẹ̀já tó já síbòmí. Abẹ́ bá ṣe ń lé wá kí láàmú sá fún yín. Ẹ̀já tó já síbòmí. Wọ́n ṣe ń flag wa lọ́wọ́. Ẹ má bá wa tẹ love, ẹ má bá wa tẹ like, ẹ sì máa comment. Wọ́n ń flag wa, ṣùgbọ́n flagging yẹn, èyí tẹ́ bá tó wò lórí Lórí YouTube, ẹ̀yin ò lè mọ̀ pé wọ́n ń flag ètò rárá. Ẹ lè mọ̀ pé wọ́n ń flag ètò. Òun nìkan ló dúró déédéé, Mr dúró déédéé nìkan ni.
Jẹun ẹ̀mí kankan, wọn ò gbọ́rọ̀ Ọlọ́run, wọn ò mọ Ọlọ́run.
Ṣé gbọ́?
Kódà kan máa gboyè ẹ̀sìn jù bẹ́ẹ̀ lọ. Ààrẹ mùsùlùmí tó lọ olóní ọlọ́kọrin àwa ó sọ̀rọ̀ ilé wa o, ààrẹ gbogbo mùsùlùmí lẹ̀ Yorùbá.
Ẹ fẹ́ gbọ́? Jẹ́ ń bọ̀ ọkọ àwa ó sọ̀rọ̀ ilé wa o. Flagging máa ń pọ̀, flagging máa ń pọ̀ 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 pọ̀, ó ń pọ̀ o. Flagging ń pọ̀ gan-an, ó ń pọ̀, ó ń pọ̀. Wọ́n ń flag wa gan gan ni gan. Títa Àríṣekọ́lá, mo ti sọ lánàá, ibi tí Àríṣekọ́lá ti kọ orin Àsọ̀rọ̀ ilé wa, ibi tí Àríṣekọ́lá ti kọ orin Àsọ̀rọ̀ ilé wa, ó kọ nígbà tá à ń fi flagging yẹn tó ti dé lọ ṣàánú wa lọ́wọ́ àwọn ará Ìlọrin. Dodo ọ̀rọ̀ a máa korò wá sí ti yanu ẹ wá ń jó wọn lára. Ìjà àwò bẹ́ẹ̀ lé ní oṣù dúró, a kàn ń change network bí ìgbà téèyàn bá ń pààrọ̀ aṣọ kọ́ lọ́wọ́ kó ṣàánú mi. Ìgbà yẹn ní ilé ẹ̀kọ́ Ifá tí wọ́n gbé lẹ̀ lọ́yọ̀ọ́. Òǹgbà tó wọn ò mọ nǹkan kan, ìjọ ló bẹ̀rẹ̀ sí ní ìjọ làwọn ilé bẹ̀rẹ̀ sí ní jáde. Ìní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló ṣalágbátẹrù ẹ̀ nígbà yẹn ní ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ń bẹ. Fẹ́mi Fani Káyọ̀dé tẹ́ wá sọ ní bàbá rà tọ́ lọ bá mo sọ gbà yẹn pé ẹyẹ ọmọ kankan eléyìí ìbáwá òun lọ́dàrú ńgbà náà. Ilà Àríṣekọ́lá wá lọ. Orin tó dà nìkan lẹ gbọ́nú gbogbo tó sọ. Ìpàdé tí wọ́n ṣe àtàbọ̀ wádìí tí wọ́n ṣe lórí ẹ̀ ní pé ẹja àwòyí fáì, ẹja mú káwa náà develop kan tiwa, sáyẹ́ǹsì wa. Àwọn òyìnbó ti ń lò tipẹ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó lẹ́rú lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kó pẹ̀lú fa wọn ló ń bẹ. Ẹlòmíín bẹ́gbà tó dọ̀hùn ló tu nǹkan jọ padà ló bẹ̀rẹ̀ rẹ̀ nígbà wọ́n fún wọn lómìnira tó gbé kinní yẹn ń bẹ lára rẹ̀. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ti pẹ́ táwọn náà ti ń wá tí wọ́n ti lákọọ́lẹ̀ nípa nǹkan wọ̀nyí. Wọ́n ní Oracle University, wọ́n ní gbogbo ẹ̀. Àwọn àgbẹ̀ dà àwa tá a wá ní nǹkan. Nígbà táwọn èèyàn wá wá lọ sí yunifásitì, àwọn ibìkan ń bẹ tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ ẹ bá fẹ́ kẹ́kọ̀ọ́, ẹ tọwọ́ bọ ìwé. Ìyẹn tẹ́ ẹ bá rí o mọ́nu mọ́ni o. Wọ́n nígbà táwọn àwọn tó káwọn tọwọ́ bọ̀wé, àwọn tẹ rò pé ṣé ìgbọ́n fẹ́ gbá wọn wọnú ẹgbẹ́ awo. Lára arú ẹ̀ ni wọ́n débì kan, wọ́n bá ń rí epo pupa wa, ewúro, gbogbo àwọn ewé wa ní làwọn òyìnbó ń gba ní ń so papọ̀, náà fi ń ṣe kẹ́míkà, náà fi ń ṣàwọn oògùn tá à ń ṣe. Ẹ́ wọ́n sì ti tọwọ́ bọ̀wé mọ́nu mọ́ni o. Irú ẹ̀ náà wá ní ti àwọn nǹkan ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n ń ṣe ni wọ́n bá ń rí Ifá, ní wọ́n bá ń rí odù Ifá, ní wọ́n bá rí pé báwa náà bódù Ifá ṣe jẹ́ code. Ẹ lọ wo gbogbo nǹkan tá à ń lò lórí fóònù, tá à ń lò lórí system, bó bá ṣe mọ code yìí sí ni bọ́lá bá ṣe fún ọ láàkáyè sí ni. Iná wa padà wá ẹja sọ̀rọ̀ ilé wa. Ṣé Àríṣekọ́lá wa jẹ́ bí onífá? Ṣùgbọ́n nígbà tó ń jẹ́ ààrẹ mùsùlùmí, òun ọ̀dà bíi tẹ̀yìn kírísítẹ́nì ọlọ́ọ̀dọ́ rẹ̀, mùsùlùmí ọlọ́ọ̀dọ́ rẹ̀, ẹlẹ́sìn ìbílẹ̀ ọlọ́ọ̀dọ́ rẹ̀, gbogbo wọn ní í ṣe dáadáa fún torí pé lórí ìlú ni. Ọ̀dà sẹ́ńgbà tánàbí ń bẹ láyé o, tẹ́ni tó jẹ́ lẹ́bọ́ bá lọ́ọ̀dà ànábì tó ní ibi ń pa òun, sànábì ò ní fún lóúnjẹ? Sànábì ò ní fún lóúnjẹ? Ìjọ tí kò sí tánàbí oúnjẹ ńlé, tí Fátímọ̀ ọmọ ànábì fi wá oúnjẹ lọ, kọ́ni súnmọ́ làtòsílẹ̀ lónà ló fi jáde. Tí wọ́n gbóúnjẹ dé tánàbì fẹ́ máa jẹ lọ́ọ̀ ní rántí ọjọ́ tọ́lọ́run ó bi ọ́ nídìí ìbéèrè lórí ìdẹ̀ra òjijì tó rí tó sì mọ ibi tó ti wá. Ebi sì ti pa ànábì fún dídí ọjọ́ àwọn èèyàn lọ́jọ́ 7 ni. Allahu alam, ọjọ́ 7 lẹ pè fún wa. Àwọn wàá mọ bó ṣe rí, bóyá ọjọ́ kan náà ni tẹ́ ẹ fi kún, bóyá ọjọ́ 7 náà ni lóòótọ́. Àmọ́ Al-Kùránì ò sọ iye ọjọ́. Ìdálùkùránì sọ pé ṣe gbóúnjẹ lẹ̀ ni Jùbìrìlù gbà lọ́wọ́. Kábàá lè mọ̀ pé àbára wa ṣe, àbára wa ṣe. Èyí tó sì jẹ́ wọ́n gbà lọ́wọ́ ni wípé wọ́n fi bọ òòṣà ni. Á pé wọ́n gbé wá láti inú ilé fún ànábì, ànábì ó jẹ. Àbí gbogbo dàbínù tánàbì bá Mẹ̀dínà, ṣé mùsùlùmí ló gbìn? Sànábì ò jẹ́ ń bẹ̀? Ṣé mùsùlùmí ló gbìn àwọn dàbínù yẹn? Wọ́n ti gbìn àbánábì ṣe bá nu. Bàtánàbì bẹ́ Mẹ́kà, àwọn wo ló ń ṣètò ọrọ̀ ajé kátàkárà? Ìgbé wọ́n fi dìklẹ́ pé kí wọ́n má kiri ọjà lọlé ànábì mọ́.
Jájọ nítorí Ọlọ́run, Ìsìláàmù ò lè kankankan bẹ́ẹ̀ sí mú kankankan yìí, kò lè kankankan. Ẹ̀ǹfẹ́ wá pọ̀ jù bí eléyìí torí eléyìí à ń retí àwọn tó lọ bá kí wọ́n mú pankẹ́rẹ́ wá, kí wọ́n wá bá wa na Olúwo. Ẹ wá já kìlọ̀ fáwọn èèyàn, tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Pásítọ̀ kan lélẹ́yìí, pásítọ̀ kan tó nì, ẹ̀já wo tó náà tó ń bẹ̀rẹ̀ sí ní sọ.
Jẹ́ rí Ìlọrin yẹn.
So that Ilorin,
Olúwa ló ń bọ̀ wá nà wọ́n lẹ́gbàá
the Lord said he's coming down there to flog them, to chastise them.
Ẹ̀kọ́lẹ̀. Bí ìfẹ́ sọ, bí ìfẹ́ dá ọ̀rọ̀ kalẹ̀ ni o.
Write it down. I didn't want to stay down.
Nítorí àwọn aláàfáà yẹn wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀sọ́ kú sọ jábàjábàjábàjábàjábà.
The They'll be saying rubbish. They'll be saying all sort of rubbish.
Olúwa ló máa òun bọ̀ wá nà wọ́n lẹ́gbàá mẹ́.
The Lord said he's coming to chastise them there.
Olúwa ní lọ́wọ́lọ́wọ́ báyìí, òun nà wọ́n lẹ́gbàá ní Iraq.
Say right now, he's chastising them in Iraq.
Wọ́n ti ń júbà òun Jésù lọ́wọ́lọ́wọ́.
Now they are now worshiping Jesus.
Àwọn dìndìnrìn.
The fools.
Wọ́n ṣe kúkú fèsì kìsẹ́ nìkan yé fáwọn oníṣẹ̀ṣe.
Why can't they just face the Christians?
Wọ́n ti fàdúrà pa àwọn wèrè dànù.
They have used prayers to destroy their lives.
Olúwa lóun máa nà wọ́n lẹ́gba.
The Lord says he's going to come down, flog them there.
Ọlọ́run ní kí ọmọ mi wo bí.
Say, "My son, look here.
Mo máa nà wọ́n lẹ́gba tẹ́.
I'm going to whip them, I'm going to flog them very well."
Ṣé wọ́n mọ̀ pé ibi májẹ̀mú òun ni?
Don't you know that that place is a place of his covenant?
Ìjà gbàdúrà.
Please let us say this prayer.
Àwọn wòlíì kan ń bọ̀ lọ́wọ́lọ́wọ́.
There are some certain prophets, they are coming.
Ọlọ́run ti ṣílẹ̀kùn fún wọn.
The Lord have already opened the door for them.
Àwọn áńgẹ́lì tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wọn ti dé
The angels that are going to work with them have already arrived.
sí orílẹ̀-èdè Yorùbá yìí.
For on this Yoruba land, Yoruba nation,
Àwọn bíi Mósè Orímọládé.
people like Moses Orimolade, people like Apostle Ayo Babalola,
Àwọn bíi Àpọ́sọ̀ Babalọ́lá. Àwọn bíi Ọ̀rẹ́kọ̀yà.
people like Orekoya, they have already descended.
Wọ́n ti dé.
They have come.
Ẹ máa rí ọwọ́ agbára tí Ọlọ́run máa nà láìpẹ́ yìí.
You will see the mighty work of God that God will be stretching forth very soon.
Kì í ṣe nǹkan tó pẹ́.
It won't take long again.
Èmi ń bá sọ ohun tí Ọlọ́run sọ fún mi ni o.
I'm telling you exactly that the Lord has revealed to me.
Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ? Torí pé bí ṣe ń bẹ̀rẹ̀ nù, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọ̀rọ̀ ta lọ́lọ́run ní tó jó débi tó dé, tó sì fi burú tó bó ṣe burú tó, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ tá a mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ tá a mọ̀. Ẹ gbọ́ ohun tí pásítọ̀ yìí ń sọ. Ẹ̀rí pópònú lélẹ̀ tó ń pe àwọn kan ní fù. Ọ̀rọ̀ ẹ̀sìn, ṣé ẹbí pásítọ̀ léèrè pé sẹ́nìkan lè gbé Bíbélì tiẹ̀ náà kó sun níná? Á pé bó ṣe so mọ́ Kùránì ná táwọn mùsùlùmí ti ń bẹ ládùúgbò, àwọn nàkómíyò ń bẹ, ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí, kí gbogbo àwọn èèyàn, àwọn ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí àbí gbogbo àwọn àáfàá, kí wọ́n lọ, kí wọ́n wà lọlé rẹ̀, kí wọ́n lọ kó di wàhálà. Wọ́n ṣe léṣe ni o, wọ́n sùn lẹ́ẹ̀ náà ni o, wọ́n pa ni o. A sọ yí pé àwọn mùsùlùmí alákatakítí ti dé. Ẹjá máa wo gbogbo ẹgbẹ́ méjèèjì. Ǹjẹ́ wọ pásítọ̀ yìí bọ́ta ó condemn ta lọ́lọ́run lórí tí ń ṣe nígbà tó ń wọ personality, tó ń sọ yí pé Sheikh Adam tó ní wípé ó gba ìyàwó igbákejì ọba Abẹ́òkúta ni wọ́n ṣe lé kúrò lábẹ́òkúta, tó dẹ̀ tó ń sọ ọ̀sọ̀ ẹni tó rape, ó sọ gbogbo oríṣiríṣi ọ̀rọ̀, gbogbo àwọn àgbàlagbà kéèyàn lóun ọgbà bàbá wa Sheikh Ajani Muyideen ní òòka. Ṣùgbọ́n tí òjò dùn mí náà ni pé ní táwọn náà ń pilẹ̀ rẹ̀ ń ló débi tó dé lónìí. Mo ti sọ lórí ètò, mo dẹ̀ ti sọ bó ṣe rí, táwọn náà pilẹ̀ rẹ̀ ni. Torí pé tọ́pọ̀lọpọ̀ èèyàn bá fẹ́ jáde, kò sẹ́ni tí wọn ò ní fẹ́ kọlù. Ṣé tó ti ń flag wa ni? Ṣé tó ti ń flag wa ni? Ṣé ń flag wa ni? Network yìí dà àbí kí la wá ṣe fún yín báyìí? Ẹ̀yin ará Ìlọrin, ẹ ṣàánú wa. Ṣé gbábílà ńlá ìyẹn náà ní dùn yìí? Débi wípé òun fi ti Iraq òfin ṣe àpèjúwe bí Iraq ṣe ń kú lọ lónìí, t'Amẹ́ríkà bá bẹ̀ jẹ́, t'Amẹ́ríkà pàpà kó ń bẹ̀ fún wọn, ọrọ̀ ajé wọn ètò ń ṣe ẹgbẹ́ ọrọ̀ ajé Nàìjíríà.
Owó wọn sì tó dáa ju owó Nàìjíríà lọ. Àwa tọ́lọ̀ ọ̀nà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀mọye tí dọ́là dì. Àwa tọ́lọ̀ ọ̀nà lẹ́gbàá ẹ̀mọye tá a fi ra dọ́là. Nígbà pásítọ̀ dúró lórí kinní tí ń sọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ilé àwọn èèyàn ò ní rí, kò sì ní go viral. Bàbá ipá àfáà kan ló bá sọ̀rọ̀ tó bá ṣe pé Christianity ni, a máa bínú. Iná ẹ̀ ní ká kìlọ̀ fún gba níjọba gbọ́dọ̀ ojúṣe ìjọba àtàwọn olórí ẹlẹ́sìn. Àbẹ́ ẹ̀gbọ́n tí pásítọ̀ yìí ń wí ni.
Jẹ́ rí Ìlọrin yẹn.
So that Ìlọrin,
Olúwa ló ń bọ̀ wá nà wọ́n lẹ́gbàá
the Lord said he's coming down there to flog them.
Àwọn wo lọ́lọ́run fẹ́ nà lẹ́gba? Ṣé kò sí Christian nílọrin? Muslim nìkan ní bẹ nílọrin. Kò sáwọn church lálálá nílọrin. Reinhard Bonnke, àwọn Christian gbé Reinhard Bonnke wá sí Ìlọrin. Ẹgbẹ́ àlọrin fààyè gbà, ó ṣe gbogbo tó fẹ́ ṣe ń gbà náà. Nígbà tó pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ, àwọn ò ní gbà. Rárá o, rárá o. Church pọ̀ nílọrin o. Àwọn káwọn tó ń bẹ nílọrin wọ́n pé o, ẹ fi wọ́n lẹ̀. Nígbà tí mo pẹ́ ẹ̀wulẹ̀ ní ìgbà ẹ̀wulẹ̀ ní jẹ́ kí church ó wà nílọrin. Ẹ̀ní jẹ́ kó wà ńbẹ̀. Ká wá mọ̀ mú mọ́ ọ̀rọ̀, ká má mọ̀ ọ̀rọ̀ orí pípé tá a fẹ́
Bí ìfẹ́ sọ, bí ìfẹ́ dá ọ̀rọ̀ kalẹ̀ ni o.
I didn't want to stay down.
Lórí àwọn aláàfáà yẹn, wọ́n bẹ̀ sí máa sọ̀sọ́ kú sọ jábàjábà jábàjábà.
The cleric, they'll be saying rubbish. They'll be saying all sort of rubbish.
Olúwa ló máa òun bọ̀ wá nà wọ́n lẹ́gbàá bẹ́ẹ̀.
The Lord said he's coming to chastise them there.
Olúwa ní lọ́wọ́lọ́wọ́ báyìí, òun nà wọ́n lẹ́gbàá ní Iraq.
Say right now, He's chastising them in Iraq.
Wọ́n ti júbà òun Jésù lọ́wọ́lọ́wọ́.
Now they are now worshiping Jesus.
Àwọn dìndìnrìn.
The fools.
Wọ́n ṣe kúkú fèsì kìsẹ́ nìkan yé fáwọn oníṣẹ̀ṣe lẹ̀.
Why can't they just face the Christians?
Ẹ lè mọ̀ yí pé ọ̀rọ̀ ta lọ́lọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ báyìí ló ń bẹ lábẹ́ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí gbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀, táwọn pásítọ̀ mi bá pè mí báyìí, màá dé rẹ̀ rìn, màá wá nígbà bá wá sọ̀rọ̀ fún wọn, wọn ò ní pè mí padà mọ́. Ẹ sáà mọ̀ pé mùsùlùmí lèmi tí mò ń sọ̀rọ̀. Ìyẹn tèmi ń jà á fún ìní kí àlàáfíà wà lẹ̀ Yorùbá, kì í ṣerú ẹ̀yin náà tẹ́ tó pè mí tó pé kílẹ̀ Yorùbá máa dàrú ni. Tèmi ń jà fún un kálàáfíà wà lẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ni wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ta lọ́lọ́run ló jẹ́ kí case rẹ̀ ó fi wá débi tó dé, ló fi wá débi tó dé. Kí ló dé tó pé kí nǹkan sáà máa dàrú, kó máa dàrú gbùgbùgbùgbù ni là ń fẹ́, kó máa dàrú gbùgbùgbù. Nígbà tó di pásítọ̀ ń ṣe ọ̀rọ̀ tí ń sọ pé Ìlọrin Ọlọ́run máa nà wọ́n lẹ́gbàá ń bẹ̀, tó sọ pé kí wọ́n kúkú fún àwọn oníṣẹ́, kí lọ́kàn pásítọ̀ àti oníṣẹ̀ṣe? Ẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe ọgbẹnu wọn sọ. Nígbà mò ń wo prógámù kan náà, ẹ bẹ́ẹ̀ bá kọlu ẹ̀yin olóró, tẹ bá kọlu kírísítẹ̀nì ẹ̀ dáná, kí lọ́kàn àáfà pẹ̀lú ọ̀rọ̀? Jẹ́ kí kírísítẹ̀nì ó sọ̀rọ̀ fúnra wọn. Ẹni tẹ́ fi mọ̀ pé gbogbo wọn, gbogbo àwọn tẹ́lẹ̀ tí wọ́n ń pariwo, tí wọ́n ń bọ̀ ọ̀tà yìí, tí wọ́n jẹ ni wọ́n ń wá ní táwọn gan sọ. Kí ni tiẹ̀? Tẹ́yìn olóró bá jáde, tẹ́ bá ní mùsùlùmí ọmọ jáde, kódà kó jẹ́ kírísítẹ̀nì, ìwọ ni kírísítẹ̀nì tó jà fún kírísítẹ̀nì. Ẹ̀ sáà ń dà lúrú, tọ̀sán tòru lẹ fi ń dà lúrú. Tí pásítọ̀ lélẹ́yìí náà o, pásítọ̀ kan ní tó ń sọ eléyìí o, tó náà tó ń kó náà tiẹ̀. Bá a bá sì tó pẹ̀ka àrókò ìní pé àní ìjọba gbọ́dọ̀ mójúṣe rẹ̀, ẹ gbófin kalẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ní gbogbo àwọn ìlú tó ti lajú, òfin ń bẹ. Téèdé Saudi, ìmáàmù kọ̀ọ̀kan ní bọ́ sórí múmbàrí kọ́ mọ́ wí kàtàkàtà, orí múmbàrí náà wọ́n ti gbé. Ìbá ti rí tàwọn ilẹ̀ lábáwá bí Saudi níbí kan ni tí ń sọ orí múmbàrí náà wọn làwọn ọlọ́pàá ti wá gbé yẹn ń wọ lọ. Gbogbo àwọn tí wọ́n ń kírun tí ń ṣe wútúbà fún gan, kò sẹ́nì kankan tó dìde gbà á lẹ̀. Gbogbo wọn ń wò báyìí ni pé ọ̀rọ̀ pé ẹ má gbé mọ́ mu wa lọ ọ̀sẹ̀lẹ̀. Nígbà ló ń gbádùn tẹ́ ń ṣe gbogbo ẹ̀wọ́ láàdà lúrú. Irú tí Mufti Ìwó ń ṣe tí ń kiri kí. Tẹ́ bá sì wá já wò, ẹjá wá wo Mufti wa Ìwó, ọ̀rọ̀ wọn yìí dá o, ọ̀rọ̀ wọn yìí dá, ọ̀rọ̀ wọn yìí dá. Ẹ̀hẹ́n, mò ń bọ̀ ńbẹ̀. Ẹjá wò ọ̀rọ̀ wọn, ẹni tó ń bí Mufti Ìwó nínú ni.
A kú ọdún, a kú ìyèdún ọdún egúngún tí à ń ṣe lénìí ní Ìwó. A dẹ̀ kú ọdún náà káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọdún la máa ṣe láyé.
Oníṣẹ̀ṣe ni àwa.
Tí ń bọ̀rọ̀ wá lónìí.
Ṣẹ̀ṣẹ̀ ṣe ní ti dáadáa. Nǹkan tí a dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ máa lọ ní àlàáfíà, kẹ́ ẹ jẹ́ kẹ́ ọdún yìí kó dùn kó láyìn. Ọdún kan tá a sọ pé ní tí a kàn sọ pé a gbọ́dọ̀ ṣe òun ni pé eégún tí ò bá ti fẹ́ rí èèyàn, tàbí tó ní obìnrin ò gbọ́dọ̀ jáde tàbí ọkùnrin ò gbọ́dọ̀ jáde, ìyẹn nìkan ni ó lè fa ìdàlúrú. Oníṣẹ̀ṣe lèmi, I'm a traditionalist.
Oníṣẹ̀ṣe ni ní kábíyèsí.
Custodian of tradition and culture. But any tradition or culture that might infringe on people's freedom or rights, tàbí tí ó ní káwọn èèyàn má jáde, oòrò tí ó bá ní kéèyàn má jáde lálẹ́ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ níwò. Orò tí ó ní a gbọ́dọ̀ jáde lálẹ́ sí àárọ̀ ní aago 1 sáago 1, ìyẹn nìkan ni kò àgbàláàyè ní.
Èyí tó bí Mufti Ìwó nínú pé tó fi pe Olúwo ní mùnáfìkì nù. Mufti títí ń ròyìn Olúwo dáadáa tẹ́lẹ̀ ló fi èyí tó fi pe Olúwo ní mùnáfìkì nù tó fi gba Ìlọrin lọ. A ṣe retí pankẹ́rẹ́ tí wọ́n fọ́ tọ́wà Olúwo ọ̀gbọ́ràn kọ̀gbọ́ràn kí wọ́n fọ́n pankẹ́rẹ́ kọ̀ wá lù. Ẹ̀ ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Mo ti sọ fún yín, táyé ò fi parẹ́ ní Islam ó máa wà, Christianity ó máa wà, ẹ̀sìn ìbílẹ̀ ó máa wà. Ọlọ́run ló tún mọ iye ẹ̀sìn tí ó dìde táwa bá tó lọ tán, tí ó tó gbòòrò, tí ó tó lo sáà rẹ̀. Torí ọ̀rọ̀ àlùkùránì ni Ọlọ́run ní tóun bá fẹ́ ni òun ò bá ṣe gbogbo yín níjọ kàbẹ́sì kan. Ọlọ́run lòun ṣe bẹ́ẹ̀. Gbẹ́ni àpọ́nlé lọ́dọ̀ èmi Ọlọ́run lẹni tó ń páyé èmi Ọlọ́run ọba. Lára àpáyé Ọlọ́run ní ká ṣe dáadáa, ká mọ́fẹ̀ tó ní kálukú dùn. Ọlọ́run sọ nínú àlùkùránì pé ìrun yìí máa gba iṣẹ́ aburú dànù lọ́wọ́ èèyàn. Ṣé ẹ̀ ń kírun ní ìsìn tó gba iṣẹ́ aburú ọ̀hún dànù lọ́wọ́ yín? Iṣẹ́ aburú ọ̀hún tó gbà dànù lọ́wọ́ yín dà? Iṣẹ́ aburú ọ̀hún dà tó gbà dànù lọ́wọ́ yín? Àwọn ará nọ́ọ̀tì, níbo wọ́n ti mu oògùn olóró tó nọ́ọ̀tì? Àwọn wo ní mu oògùn olóró jù? Lọ wọnú rẹ́kọ̀dù, nọ́ọ̀tì ni. Gbogbo oògùn olóró ayé kò sí tí ò sí lọ́wọ́ wọn. Sẹ́nìkan pariwo arúgúngún ní Kébí, ọdún Iyemọja wọn tí wọ́n ń ṣe ní Kébí, ẹ lọ bá wọn, àwakọ́lẹ̀ halẹ̀ mọ́ ọdún Iyemọja tí wọ́n ń ṣe ní Kébí tí gbogbo ayé ọ̀wà tí wọ́n wàá bá wọn sọdún Iyemọja. Ẹ sì lọ wò pìlẹ̀ ọdún arúgúngún, wọ́n ti ń ṣe kí àwọn Fúlàní ó tó dé, wọn ò torí ẹ̀ gbé jùlẹ̀. Wọ́n sì ń ṣe ọdún fáwọn alálẹ̀ ní pé tó a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ àgbẹ̀ o, ìwọ alálẹ̀ odò, ìwọ Iyemọja o, kójú ọ̀rọ̀ o, kí nǹkan ọ̀gbìn wọn jáde o. Wọn ò fi lẹ̀dọ̀la lárúgúngún. Àwọn kèfèrí ń bẹ nínú àwọn Fúlàní rẹpẹtẹ, wọ́n ń bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn. Ẹ lọ sí wáàsí fún wọn, ẹ fà wálẹ̀. Àwọn ò ní gbogbo àrùn bùn, àwọn ò ní ẹsẹ̀ wá. Ẹ lọ sádámáwá, kèfèrí ń bẹ ládámáwá, ẹ gbé wáàsí yín lọ ọbẹ̀. Mufti Ìwó àtẹ̀yìn sẹ́kítírì Ọlọ́run nílọrin, ẹ gbé wáàsí yín lọ ọbẹ̀. Kí ló dé? Ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá, ẹ̀dẹ̀ fi wá lọ́rùn lẹ̀. Ẹ láwùsá nìyí, ẹ nílẹ̀ Haúsá ń lọ ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ tó wá ń dà wá láàmú. Ábà, Ọlọ́run ní dà yín láàmú, ẹ má dà wá láàmú o. Ọlọ́run ní dà yín láàmú, ẹ má dà wá láàmú. Àwọn bàbá wa wà jẹ́ nǹkan kan létè yín. Inú Olúwo tí ló ní ìṣẹ̀ṣe lòun ohun tó bí òun nínú ẹ̀bẹ́ yìí náà lélẹ̀ tí wọ́n gbé jáde níjẹta. Ṣe gbogbo wa láàrin lè àbáwọn aráàlú rí ọ̀ láwọn ò rí? Mo sì screenshot, mò ń bọ̀, ìjẹ́ ń gbélé ń bì kọ́mọ́dà bíi pé bóyá Laji Abbas. Ok, òun náà ní ibi mo ti screenshot ẹ̀ ní. Ẹ̀ rí i pé the same day níjẹta yẹn tí mo lọ pick ẹ̀ ní ilẹ̀ ń wò yẹn. Ẹni tó gbé Jackman ó repost ẹ̀ tó lórí TikTok ló gbé sí. Ẹni yẹn náà tó wá tó gbé, ó tún repost ẹ̀ ènìyẹn. Kọ́mọ́dà bíi pé àbí Laji Abbas ó ti pẹ́ ní ń èmi ọpẹ́ o, ṣùgbọ́n ìjẹta ni Jackman gbé, tẹ́niyẹn náà sì tún gbé ìwánu ìtí Jackman sọ nípa àwọn baba ńlá wa ni. Ṣe ti rí i pé fídíò nǹkan náà ni?
Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ṣé Ọya tó ní followers ní Instagram?
Ọlá sì ní kẹ́.
Ah, so ní star so Ronaldo ni?
Tó yín gẹ.
Ifá, ṣé Ifá ní star tó Messi? Ẹgbẹ́ Ifá kalẹ̀, ẹgbẹ́ Messi kalẹ̀, ẹ wá ní káwọn ayé ó mú kan, wàláyé Wọ́n mú.
Èmi kò mú Messi tó bá lọ. Ọmọ ológo.
Ifá ò ní sáà tó Messi. Ṣàngó ò ní sáà tó Ronaldo. Ibi wọ́n ti ma Ronaldo kárí ayé, ẹ̀yẹ gbé Ṣàngó kalẹ̀ pẹ̀lú aṣọ ẹ̀ kí Ronaldo wá gbé bọ́ọ̀lù sẹ́sẹ̀ kó máa gbá bọ́ọ̀lù. Ẹ máa wọ ẹni tí àwọn èèyàn tẹ̀lé, Ronaldo wọ́n tẹ̀lé.
Ah, owó góòtì ni.
Ẹ wá wo, ẹ wá ẹ ń bọ̀ wá báyìí, ẹ wo tí wọ́n bá ń ṣe máwùlúdì.
Ẹ wo Ifá, ó jẹ́ bàbá ńlá wa. Ọlọ́wọ̀ Àrèrè, ọba ìlú Ọ̀wọ̀ lààfin tó tóbi jù ní gbogbo Áfíríkà, kìí ṣe ní Nàìjíríà o. Ọmọ Ọ̀rúnmìlà ni. Bẹ́ẹ̀ ni alára, bẹ́ẹ̀ la jèrò, wọ́n pọ̀ bámbámbám táyà wọ́n jẹ́ àwọn ọmọ bàbá wa. Ọya, ìyàwó Aláàfin Ṣàngó ni ìyá ńlá wa ni. Ṣàngó fúnra rẹ̀ òun ni Aláàfin kẹta, bàbá ńlá tèmi ni. Kẹ́nìkan wá fẹnu àbùkù kàn án. Kìí ṣe gbogbo alágbà lórìṣà. Àwọn tó gbà lórìṣà ń bẹ, àwa kan bẹ àgbà lórìṣà, máa gbà pé bàbá wa ni. Aláàfin Adéníran, bó ṣe jẹ́ pé ó ṣe ìsìláàmù tó gbé mọ̀káwé àlọ́mọdé, kò tó bẹ́ẹ̀ kọ́ mọ́ gbà pé bàbá ńlá òun ni Aláàfin Ṣàngó. Àwa ń sọ̀rọ̀ ṣe ẹgbọ́n ẹni tẹ́fẹ̀ pa àwọn kìíní òní làákàyè, ẹgbọ́n bó ṣe bẹ̀rẹ̀.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ṣé Ọya tó ní followers ní Instagram?
Ṣe rí bí làákàyè Jackman ṣe mọ́? Ṣe rí bí làákàyè ṣe mọ́? Ṣé Instagram ń bẹ láyé ńgbà àwọn Ọya? Nígbà gbogbo àwọn bàbá wa Sheikh Adam, bàbá Sheikh Kamalidin táwọn ń ṣe wáàsí, ṣé Instagram ti wà? Tábà tó pé tí bàbá wa Sheikh Kamalidin súnmọ́, ṣé Instagram ti wà láyé àwọn bàbá wa Sheikh kò kéwú kò béèrè àáfà ẹ̀sìn, gbogbo àwọn bàbá wa mọ́tàlá lánàṣẹ amúnigun, gbogbo àwọn àfóòn ńlá wà ní àwọn sùmùrà, ṣé Instagram ti wà? Ọ̀pọ̀lọpọ̀ àáfàá mi ń bẹ, àwọn ilé àáfàá ìpìlẹ̀ ló mọ̀ wọ́n, ló mọ orúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbókọ wọn mọ́ tí wọ́n sì gbìyànjú púpọ̀. Sardauna Sokoto, Sir Ahmadu Bello, àáfàá ni, yàtọ̀ sí premier tó jẹ́ àáfàá ni. Síbẹ̀ gbajúmọ̀ rẹ̀ sí gbogbo èèyàn náà lọ́mọ káàkiri gbogbo àgbáyé. Kò sí Instagram nígbà tiwọn. Nígbà tí Ọya ń bẹ, ọgbajúmọ̀ bẹ́ẹ̀ sì mọ́ láfíríkà náà nu, tí wọ́n sì mọ̀ láyé pé alágbára kan ń bẹ. Òyìnbó tó wá láti Portugal nígbà Ṣàngó ń bẹ, lọ wọnú ìwé tí brọ́dà rẹ àbí dáàdì rẹ, bàbá wa lẹ́jẹ̀ lẹ́kejì mọ́kọ Ìlọrin Journey So Far, gbọ́n tí wọ́n sọ nípa Ṣàngó ń bẹ, òyìnbó Portugal tó wá tó mọ Ṣàngó nínú ìwé Ìlọrin Journey So Far. Ṣùgbọ́n gbàtẹ́ ẹ̀ ní kàwé, ẹ̀ ní ṣèwádìí tí àná tẹ́lẹ̀ ní ẹ̀ ní kéyanjú kọ́ lọ wo tí wọ́n sọ nípa Ṣàngó. Ṣàngó wá gbajúmọ̀ ní gbogbo Áfíríkà. Jackman ponú, ó ponú torí ó ti bú bàbá mi nìyẹn. Wọ́n á ní tẹ́ bá gbé Ṣàngó lẹ̀, tẹ́ bá gbé sí Ronaldo lẹ̀, Ṣàngó ti lọ. Emir Ìlọrin, Emir Ìlọrin, jágbé Emir Ìlọrin lẹ̀, ká tó wá fi ₦50 million lé Emir Ìlọrin lórí, ká wá gbé sí Ronaldo lẹ̀. Sí Ronaldo lèmi ò mú. Kí Emir Ìlọrin ó jókòó báyìí, kí wọ́n kówó síwájú rẹ̀, kó ṣe pé fọ́tò jẹ́sí lásán, aṣọ ìgbábọ́ọ̀lù sí Ronaldo CR7 wọ́n gbélẹ̀ nínú màá náwó mú. Kò sí tí mo fẹ́ fẹ́ Emir Ìlọrin sí, kò wọ́ọ̀tì kankan lójú mi. Wo ọ̀rọ̀ òpònú tí ń sọ sí odidi ọba baba ńlá mi. Ẹ̀sùn tẹ́ ẹ sì fi kan ta lọ́lọ́ ni pé ó rí àwọn baba ńlá yín fín. Ṣé àwọn ọmọ ńlá tiwa lẹ́yìn rí fín báyìí, àbábúrò ńlá wa àbíyàwó ńlá wa làwọn tẹ́ ń rí fín? Sáwọn ọmọ ńlá wa ni. Ṣàngó sì gbajúmọ̀, jẹ́ wọn a máa fún ọ, ṣùgbọ́n torí pé ò kàwé, o ò dẹ̀ mọ́ ń pa àtàn, o ò dẹ̀ mọ́ ń pe ètò ayé, ìwọ fúnra rẹ torí Google wo ó kú wà lọ́dọ̀ yín, lọ bá Google wo tí ń bẹ lọ́dọ̀ yín pé kọ́bọ̀ Google Ṣàngó, ó rí gbogbo àwọn country. Congo, wọ́n mọ̀ nípa Ṣàngó. Congo, wọ́n mọ̀ nípa Ṣàngó. South South nílẹ̀ Yorùbá, wọ́n mọ̀ nípa Ṣàngó. Gbogbo South West tẹ́ ẹ dé Ìlọrin, tẹ́ ẹ wọ Jẹ́bà, wọ́n mọ̀ nípa Ṣàngó. Burkina Faso, wọ́n mọ̀ nípa Ṣàngó.
Torí bí mo ṣe ń kà á o, Cameroon, wọ́n mọ̀ nípa Ṣàngó. Togo, wọ́n mọ̀ nípa Ṣàngó. Benin Republic, wọ́n mọ̀ nípa Ṣàngó. Ivory Coast, Côte d'Ivoire, wọ́n mọ̀ nípa Ṣàngó. Ghana, wọ́n mọ̀ nípa Ṣàngó. Senegal, wọ́n mọ̀ nípa Ṣàngó. Bí Ṣàngó, gbogbo bẹ́ẹ̀ ni agbára àti ọlá Ṣàngó dé. Oníbàtẹ túláṣọ ọba Kòso, gbogbo bẹ́ẹ̀ lágbára Ṣàngó dé. Béèyàn ṣe ń gbajúmọ̀ nu nígbà tiẹ̀. Nígbà tí ànábì wa Muhammadu dé, sallallahu alaihi wasallam, títí tànábì fi kúrò láyé, gbogbo ayé ò tí ì máa ànábì. Wọn è máa ànábì ní Europe, wọn è mọ́ dé China, wọn è máa ànábì dé India, wọn è mọ́ dé North South America, wọn è mọ́ dé Ilé-Ifẹ̀. Lẹ́yìn lẹ́yìn la tó mọ̀. Àwọn tó gbajúmọ̀ ju ànábì lọ ń bẹ láyé ńgbà náà, tó já àwọn ọba, láwọn ọba tẹ́ ń pàṣẹ, tẹ́ ń sì jẹ́ jagunjagun ní Rome káàkiri, wọ́n ń bẹ láyé. Ṣùgbọ́n náà ló wá ròyìn ànábì pé a ní jẹ́ kó kọ̀ rí ọ parẹ́, á gbé ìrántí rẹ̀ ga, wàá rà vánà lákàdékíráka. Ọlọ́run wí bẹ́ẹ̀. Kìí ṣe ànábì yìí ṣe màláìkà, kìí ṣe àlìjẹ̀nu. Ọlọ́run ròyìn ànábì lọ àlùkùránì. Díẹ̀ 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 náà lèyàn máa upgrade. Nígbà sí Ronaldo bẹ̀rẹ̀ bọ̀, ara wá sí Man U lọ́dọ̀ wa. Nígbà tó dé, Ọlọ́run ní kó gorí ọmọ jáde jáde jáde, kó tó wá tó lọ dábí ẹdun ńlọ́kọ́ gba world best tá àgbà ní England. Sí Ronaldo ló gbà fún club England kó tó tó wá lọ sí Madrid. Ọláhùn òsì wá parẹ́, òun àti Messi sì jọ wà ń bẹ̀. Ẹ wo tí wọ́n fi jọ ta kàngbọ̀n ògo méjì tó dàbí ọ̀rọ̀ ọbọ orin Òṣùpá àti Pasuma. Ìlànà ìgbábọ́ọ̀lù àwọn méjì kò papọ̀, ìlànà ọbọ orin àti ti Pasuma kò papọ̀. Fújì wọ́n sì jọ ń kọ. Inú mi dùn gbà mo wo fídíò wọn lánàá. Tá a fẹ́ ní kí ni àwọn èyí fẹ́ kí nǹkan ó dàrú. Òòró ni Pasuma, Ìbàdàn ni Saheed Òṣùpá, Èkó lọ́lọ́run ti ní wọ́n rí tajé ṣe, Ìgbónà ni Pasuma. Kí ló dé? Nígbà Barrister náà ń bẹ, Ọlọ́run sì kẹwàá ní Kwara State náà. Barrister ń bẹ, òun jẹ́ ọmọ Ìbàdàn, Èkó wọn bí sí. Kébé ń Kwara, Ìlọta ni ní Kwara. Kébé ń Kwara sí ilé ọtí ní ìsìn pẹ̀lú gbogbo títí ń bá bọ̀ gbàgbà ṣe dé, ilé ọtí ló tún sí. Ẹjọ́ ò lẹ́yìn àáfàá lọ ni tẹ́ ẹ kóra yín lọ, tẹ́ ẹ lọ sí wáàsí fún pé, bàbá, kí ni tó ṣẹlẹ̀? Ẹbí bẹ́ẹ̀ bá dé yìí, ilé kí ó lẹ̀ bá kọ̀, àbí nǹkan báyìí lẹ̀ bá ṣe àpé wà ẹ̀bẹ́ ń bú lórí social media ni. Nǹkan báyìí lẹ̀ bá ṣe, ibi tẹ́ ẹ ti ń bá bọ̀ láti ìgbà tẹ́ ẹ ti ń bá bọ̀, àgbà ti dé. Ẹ sì fi tàwọn olórin tó ti ṣe rú ẹ̀ tó ṣe pé ńgbà tágbà dé, wọ́n juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́ àtànábì. Ẹ ṣe yún àwa ní sí fáwọn geography. Ẹnìkan sọ ń bẹ̀, àní ẹ jáde, ìjọ tẹ ẹ jáde wá, ẹ já gba họ́ọ̀lù lórí ìtàn lọ́rin ìjọ bí bàbá mọ geography, bí ọmọ geography á sọ alukurani wa tó mọ geography, kí lẹ̀yin mùsùlùmí fi ṣe fún wa o nílẹ̀ Yorùbá? Ẹ dá kọ́ńtà ẹ fi ṣe fún wa. Microphone mi dà? Kíní microphone yìí lásán tóyìnbó tó ń ṣe tó ń bá fóònù ṣiṣẹ́, ẹ lè ṣe ojoojúmọ́ àwọn yìí. Nígbà fóònù dé, gbogbo ilé àlè rí. Tí wọ́n bá sọ fún yẹn pé a máa fi fóònù, a máa fi ṣe live video, a máa fi record. Mọ́ra kíní tripod kan lẹ́nu tó mẹ́ta ẹ̀, owó ẹ bẹ̀rẹ̀ láti 70,000 sí 160,000. Bẹ́ẹ̀ ṣe ń tà ní ẹ̀ bá ṣe lágbára ẹ̀ sí ni. Tẹ́ ẹ bá fi gbá fóònù mú báyìí, tẹ́ ẹ bá fi ń ṣe, ẹ jẹ́ ń gbé wá, tẹ́ ẹ bá fi ń ṣe live. Ojoojúmọ́ làwọn òyìnbó ń develop. Ntí ọ̀sọ́nù ni ẹ máa wá kí ó ń lélẹ̀ kíní yẹn ni. Èmi gan mo sì ń sẹ́ẹ̀tì ẹ̀mí ò tí fún rẹ̀, ó ń lo ná níbi táwọn òyìnbó perfect ẹ̀ dé, yóò dúró lọ́wọ́ tẹ bá fi ń àwa jáde, a fẹ́ record kan níta ìtẹ́ máa rí tẹgbẹ́ tẹ̀ bá mú kinní báyìí tí ó máa gbọ̀n lójú kinní bí mo ṣe pé mo dúró tẹ̀ ń wò mí tí ò ṣéèkì, bẹ́ẹ̀ ni ó ṣe dúró. Èmi gbogbo kùránì wa, sáyẹ́ǹsì wa ti ń bẹnu àlùkùránì, kí làwa fi ṣe? Gbogbo sáyẹ́ǹsì wa ti ń bẹnu àlùkùránì, kí làá fi ṣe? Kí làá fi tiwa ṣe? Òun lélẹ̀ òní gbogbo sáyẹ́ǹsì wa à lè fi ṣe. Gbogbo nǹkan òyìnbó ti ń gbé lọ yí pé tó bá di in the next 5-10 years, ayé ò ní máa gbé kámẹ́rà fi record mọ́. Ẹ wà àwọn iPhone, wọ́n ń fi iPhone ya fíìmù, editing. Gbogbo àwọn fóònù ló ní editing tó nífẹ̀ẹ́ tì lára.
Bá lọ sórí Play Store, gbogbo àfin tó ọ̀bá mọ̀ ni wọn ò tí ì ṣe irinṣẹ́ rẹ̀ sórí Play Store táwọn onímọ̀ ìjìnlẹ̀ ò sùn káàkiri àgbáyé. Go to India, àwọn India lọ́mọ website di design jù. Àwa káwọn ọmọ wa lọ bẹ̀ kí wọ́n lọ kẹ́kọ̀ọ́ wa níbi tó rí ìwọ òpédé. India sì ní wọ́n ṣe mùsùlùmí o, China ṣe mùsùlùmí o. The fastest train, tó bá di ọdún 4 sísìn ní ó bẹ̀rẹ̀ iṣẹ́ láti Dubai lọ sí Saudi Arabia. Téèyàn bá fẹ́ wa mọ́tò láti Dubai lọ sí capital Saudi Arabia, ẹ lo wákàtí 9 àti ìṣẹ́jú 14. Fastest train tí Japan wá bá wọn ṣe, 40 minutes ìní ó lò tí ó fi débẹ̀. 40 minutes ìní ó lò ní tá a lo wákàtí 9 àti ìṣẹ́jú 14 sí. Ẹ̀yin sì jókòó, ẹ jókòó kalẹ̀ ẹ̀ béèrè pé kí làwọn òyìnbó yìí mú mọ́ra wọn, kí ni wọ́n mú mọ́ra wọn tí wọ́n fi ń pelé pọ̀ sí fáwọn geography ẹ̀, ká gbé Ọya, ká gbé Ọ̀rúnmìlà, ká gbé Ifá, ká gbé Ṣàngó lẹ̀ pẹ̀lú Messi àti sí Ronaldo. Ìwọ gan kí wọ́n gbé wọlé àti èmi láyé ò popular tó mi. Tẹ́lẹ̀ kájọ dìbò pé a fẹ́ dìbò o, ìwọ, èmi àti ẹ ò lè là níbi ìbò. Gbẹ̀tọ́lọ́n bá ti gbé ta fún yín, ẹ kàn ọ̀rọ̀ ọmọ jábọ́ kí sẹ́yìn èyí lẹ fi ń rètí ẹ̀sìn. Aláwọn ibi tí wọn ò ti máa ànábì tiwa gánbẹ lórílẹ̀ ayé, tálòmí ẹlòmí ò gbókọ ànábì rí, àfi tẹ́ máa ń sọ́dí ẹ̀ ní skul yìí pé ẹ nínú àwọn ẹ̀sìn tí ń bẹ láyé, Islam kankan, ẹni tó jẹ́ olórí ẹ̀sìn wọn ní lọ́dọ̀ ẹ̀ ló ti pilẹ̀ lẹ́ Christianity ní ìní ẹlòmí ọ̀gbọ́rí. Kí ló dé? Àwọn àbá gbogbo nǹkan tó yẹ ká mójútó, àní mójútó. Òun bú odidi ọba, òun fi odidi Aláàfin Ọ̀yọ́, òun fi ń wọlẹ̀. Aláàfin ní Ṣàngó, ọmọ Aláàfin sì lèmi, mi ò sì ní gbàrú ẹ̀. Mo ti sọ fún yín pé mo ti sọ tipẹ́ pé bẹ́ẹ̀ bá ti ń bú baba ńlá mi, lèmi náà máa bú baba ńlá yín. Àwa ti ẹ̀dúgbọ́ kọ Ṣàngó ọ̀parẹ́. Álímì, Álímì, Álímì nílọrin, ẹ̀dá akọ bàbá rẹ̀ 40. Ibi tẹ́ bá ti lè rí ọkọ̀ bàbá Álímì nílọrin 40, ọ̀yá o, ẹ̀ tó print ẹ̀ síta kárí, ẹ gbé sórí social media. Aṣọ ọ̀nà forí ìyá ẹgbẹ́ pé wọn ò ní kìlọ̀ fún yín. Èèyàn mọ̀ ń wà sí mọ tí ń sọ ni yóò kọ́kọ́ ṣèwádìí náà. Ọlọ́run ní ẹ má bú àwọn òrìṣà wọn o, kí wọ́n má bàa wá bú Ọlọ́run ti yín náà. Ẹni tọ́ lọ́lọ́run bú ànábì, ẹni ìbẹ́yìn lẹ́ ń fà á. Apẹ́ ẹ̀ tí ìmúta lọ́lọ́run ní irú bẹ́ẹ̀ ṣe pósè lè padà ní ìjẹta wọn. Ta lọ́lọ́run wàá tó jáde, yóò wà máa bá ànábì, àwa máa bínú, àwa máa múra kankankan tá à ní mẹ́fà wà gẹ́ lọ́lọ́run ọkọ̀ jẹ́ ń yà pé síbo lẹ́yìn wà nígbà tẹ́yìn ń bu ṣé ẹ̀gbọ́n tánàbì wí, ẹ̀gbọ́n tí Kùránì wí, ẹ̀gbọ́n tí Kùránì wí. Ọlọ́run dẹ̀ mọ tí ń sọ, Ọlọ́run mọ tí ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ dòrìṣà tó ṣe pé kò sí bá a ṣe kìwá tá à ní kìwá dọ́dọ̀ wọn. Bí wọ́n bá fẹ́ kí èmi ní ìsìn báyìí, ọlọ́yẹ̀ mọyín lèmi, ọmọ àjíbọ̀kè, èmi lọmọ olókè 16, ọmọ àjíbọ̀kè. So nígbà wọn ti wá kí mi pọ́ ọmọ àjíbọ̀kè onísìn, ìyẹn ṣe mùsùlùmí mọ́, kì í soríkì ìran mi. Bẹ́ẹ̀ bá sì ti yọ́kù, oríkì ìran mi ò pé, níta fẹ́ kí wọ́n mọ̀ nípa ìran mi kò pé. Òpó múlẹ́rọ́ mọ́jà àlẹ́ kan. So nígbà wọn ti wí bẹ́ẹ̀, wọ́n yẹ ṣe mùsùlùmí mọ́. Òkòrò sí ọmọ wòrírà wòyírà kọ mọ́ bàrà ẹrúkẹrú ẹrúkẹrú, ọmọ abilala lẹ́nu, ọmọ abéwúrú jowú lóko òkò owó òjé ńláya méjì lágbàlá. Ó ní kórogún òun ó jírodò láfẹ̀mọ́jú, kórogún òun ó jírodò lọ́gànjọ́ òru, kọ́wọ́ olóró ọba àleborogún kó lè wá kó nìkan lọ́wọ́ ọkọ, kó lè máa sọkọ ní wá jẹ wá mu. Sígbà wọn ti kì í bá wọn, kì í ṣe mùsùlùmí mọ́. Èyí sì ń ṣe ọdún òòṣà yín, dọ́bà tẹ́ ń ṣe nílọrin, ṣé Ìsìláàmù nu? Oríkèlò Kùránì ní oríkèlò ẹsẹ̀ kèlò lọ́wà dọ́bà tẹ́ bẹ̀rẹ̀, ṣé ẹ̀ ń ṣe tẹ́lẹ̀? Ọdún mélòó lẹ bẹ̀rẹ̀? Gbogbo bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ní ìsinsọ́jọ́ ọdún 5 lọ. Oríkèlò ẹsẹ̀ kèlò ní dọ́bà wà ní Àlùkùránì. Àwọn ò sì bínú. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n lọ káàkiri ilẹ̀ Yorùbá, wọ́n lọ, àwọn èèyàn lọ tójúde ọba Ìjẹ̀bú Òde. Ṣèbí ti Ìjẹ̀bú Òde dání pé ó yẹ wá. Ẹ wò Ìjẹ̀bú Òde ọdún ìbò ṣe dùn, ẹ wọ aṣọ wa lẹ́gbẹ́lẹ́gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́, àwọn wa mú aṣọ ọwọ́ ayé wa ṣe báyìí ló dùn tó ẹ̀yin èèyàn wa, à ṣe báyìí ló dùn tó ẹ̀yin èèyàn wa. Ojúde ọba tá a ṣe lọ́dọ̀ Àwùjalẹ̀, ojúde ọba tá a ṣe lọ́dọ̀ Síkírù, A ṣe báyìí ló dùn tó ẹ̀yin èèyàn wa. Ṣebí ìyẹn tí ń yẹ wá lójúde ọba làwọn náà fi bẹ̀. Ṣèbólúwo náà gbé, ṣé wọ́n bá lọ mọ́? Irọ́ wo lápá fúnra wa? Á jowú dáadáa. Táwa náà bá rí tẹ́ ẹ ṣe dáadáa nílọrin, àbílẹ̀ Haúsá láti rí, àbólóléèdè kan ni, kò sí ní tó wò káwa náà wá mú wá, káwá wo àṣà wa, ìwó lọ́ba mu tá a fi fẹ̀ lójú, kò sí tó burú ń bẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ bá wa ṣe wáàsí o, táwọn ọgbọ́rọ̀ yín, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí nípa àwọn aróòkè ọya tí ń bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, arúgúngún ọdún Yemọja wọn, ẹ ṣe wáàsí nípa rẹ̀. Ẹ lọ sí Jọ́ọ̀sì, ẹ lọ sí Benue, ẹ lọ Makurdi, ẹ lọ Kebbi, ẹ lọ sí kí lorúkọ ẹ, ẹ lọ Taraba, ẹ lọ Gombe, ẹ lọ Adamawa. Bí màá bá ti pa ẹbọ wọn tì í, àwọn ẹlẹ́bọ bẹ́jú tilẹ̀ Yorùbá lọ. Bí màá bá ti pẹbọ wọn tì, ẹ wá ẹsẹ̀ wa máa bá wa sọ̀rọ̀. Tí wọ́n bá rí Haúsá kan tó ń bọ̀ tó dé fìlà Haúsá, tó ti nípa Haúsá ni, wọn ò ní fẹ́ mọ̀ bóyá ẹlẹ́bọ ni àbẹ́lẹ́bọ kọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti dé fìlà tiwa báyìí, tó bá jàjà lò lẹ̀kẹ̀ sọ́wọ́, wàhálà ti dé bá yín. Ẹ bínú kú ni, ẹ bínú kú ni, ẹ bínú kú ni, wàhálà ti dé bá yín. Kí ló dé? Àlàáfíà ni làwọn fi gbélé Yorùbá kalẹ̀. Àwọn òyìnbó dé, wọ́n lọ káàkiri, wọ́n kan sára sáwọn bàbá wa pé àwọn bàbá rere, àwọn ọmọ rere tí bàbá rere sì bí rè. Ẹ̀yin tí bàbá yín ọ̀bá sì ṣe gbábílà ńlá dé nígbà tá à ń ṣe àkóso káwọn òyìnbó tó dé, ẹ ṣọ́ra yín o. Ẹ nàgà wọlé ó ń lé o, ẹ má délé wa o. Gbogbo nǹkan lẹ kìnìkìnì kankan. Ẹ mórílẹ̀-èdè lẹ lábáwá kan tó yanjú wá nínú tẹkinọ́lọ́jì. Ẹ mórílẹ̀-èdè lẹ lábáwá kan wá tó yanjú nínú tẹkinọ́lọ́jì. Ṣé tó ti ń flag wa ni? Àti ẹ̀ ti parí ètò bẹ́ẹ̀ ń flag wa. Ètò ń débi kò ń dùn lọ́nu. Ṣé wọ́n ń flag wa ní àbí network? Ìjà tó já sórí Glo. Ọlọ́run kò ṣàánú wa lọ́wọ́ yín. Ọmọ ṣe o, ọ̀rọ̀ a máa dùn yàn. Ọmọ ṣe o, ẹ̀rọ a máa flag wa o, wọ́n flag wa ni. Ẹ jẹ́ ká máa fèyí ṣe lọ́jà ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Báwa náà ṣe sọ, iṣẹ́ ń lọ lọ́wọ́ lórí stúdíò Ìtàn Yorùbá, torí ọ̀rọ̀ àwọn eléyìí tá a bá máa jáde sọ̀rọ̀ kọ́ mọ́ sọ àwọn ọlọ́pọlọ pípé dọlọ́pọlọ kúkú ni. Pẹ̀lú ògo Ọlọ́run àti lọ́gbà àtinúdá wọn ti pa NEPA ti paná. Pẹ̀lú ògo Ọlọ́run, nígbà tí ó bá fi tó bí ọjọ́ mélòó kan, gbogbo ẹ̀ ó ti set. A máa ń pẹ́ yẹn náà kẹ́ bá wa dá sí i. Ẹ lè kàn sí mi lórí +2348023687432. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń pè mí pé ẹ ká máa fi account number wa síta tá a bá ń ṣe ètò. Ó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n kọ́ mọ́ dàbí tàwọn míì ní gbogbo àwọn èèyàn mọ̀ yìí pé ìtàn lèmi gbé lọ́wọ́ tààràtààrà. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, bá ṣe pé ẹ fẹ́ fi owó ṣọwọ́ náà ni, ẹ lè lo Opay account. Phone number mi náà ní Opay account. Ẹ kàn yọ zero àkọ́kọ́ kù ní 8023687432. Mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tá a ti ń bá wa dá sí àti àwọn tó wà nínú Ìtàn Yorùbá supporting group àti gbogbo ẹ̀yin olólùfẹ́ apáta. Ojúṣe wa ni o ká dáàbò bo ìtàn àti àṣà wa nílẹ̀ Yorùbá, torí wípé apá wa náà sún gbà yẹn. Ìgbà tí mò ń sọ tẹ́lẹ̀ mi bá bó ṣe 10,000 lásán ni màmá ẹ má bínú, ó kéré. Mo ní kò kéré, ó rà ìwé, ó ra data. Ẹ wọ àwọn ìwé mi ìbẹ̀ta rà ní 80,000, 100,000 ní ìtẹ̀fẹ́ tó gbé àrí Nàìjíríà tó ṣe pé orí Amazon wọn ti rà sọwọ́ sí wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tó pé tá a bá ti pè é náà lẹ́ ń dá wa lóhùn, tó mọ́ gbẹ̀yìn tẹ̀m̀bẹ̀ lamẹ́ríkà, United Kingdom ni. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín, torí pé ojúṣe wa ni. Tá a bá jókòó ńgbà náà, àbí bó ṣe pé nígbà tá à ń gba owó táwọn èèyàn fi ń ṣe àtìlẹ́yìn, a kàn fi ń ra sọ́ọ̀kì, à ń jẹun kiri, à ń lọ patí kiri, bójú ó sì máa tì wá lónìí nì. Mo fi dúpẹ́ lọ́gbà tá à ń ṣe àtìlẹ́yìn. Gbogbo alájá mọ̀ pé ilẹ̀ Yorùbá dọwọ́ wa, àti mùsùlùmí àti Christian àtẹlẹ́sìn ìbílẹ̀. Ẹja lúwọ ọmọ ìyá, ẹja kọ́ṣe àpèjúwe dáadáa lára àáfàá mi Ustaz Abdultaofik Akeugbagold, ọmọ akéúgbẹrú, Akéúgbàgold. Akéúgbẹrú ni bàbá wọn. Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ ní rárá, góòlù ni wọ́n mọ̀ gbà kọ́ sí ẹrú mọ́. Ẹjẹ́ àwọn bàbá ẹ̀ ṣe ń ṣe wáàsí lórí unity, lórí kinní, ṣùgbọ́n kò ní yọ̀pọ̀lọpọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wà nílọrin àti sọ odidi ní Islam yín. Àwa tá a wà ń bí àbọ̀ ni wá. Wáàsí tí yín yàtọ̀ sí ìta ṣe ń bì, wáàsí tí yín yàtọ̀ sí ìta wo ṣe ń bì. Kájọ ká sì jọ àkàndá ọ̀rọ̀ Awíkoko.
Ká ṣọ́ra. Ẹ jẹ́ n jẹ́ kí network ó padà, ẹ jẹ́ n jẹ́ kó padà. Mo fẹ́ kí wọ́n gbọ́ lórí Facebook náà. Ọlọ́wọ́ kò ṣàánú ààbọ̀ lọ́wọ́ yín. Ókè, ó ti dúró. Àkàndá ọ̀rọ̀ Awíkoko, mo kọ́kọ́ kí ọ fún tọjọ́ òbí rẹ̀, ìgbà ọdún ọdún kan ni. Àkànnàmọ̀gbò kì í pa ọdún jẹ. Ṣùgbọ́n ẹni tó bá ti jẹ́ presenter, ó gbọ́dọ̀ dúró déédéé. Àwọn ètò tó ń ṣe lẹ́jọ́ mẹ́ta ẹ̀ kò bá mu. Mo wá rí lánàá ọ̀rẹ́dà apology fún Malam Yusuf àti Jamiu Adégúnwà, nígbà tí Malam Yusuf sọ pé àwọn máa gbégbèsè lórí rẹ̀. Ìjájọ ẹjá lọ ọ̀nà àlàáfíà. Pàápàá ìwà Awíkoko, àìmọye pásítọ̀ ló ti gbé wá sórí ètò ẹ̀, ó ti jẹ́ǹjẹ́ pásítọ̀. Ìwọ kọ́lọ́wà tó wá máa fẹnu sáátà rẹ̀. Ọ̀dà àjọ tèmi ti ń sọ̀rọ̀, ṣé mo sáátà ẹ̀sìn Islam rí? Mo sáátà ẹ̀sìn Christianity rí? Mo sáátà ẹ̀sìn ìbílẹ̀? Ẹ̀ ń bá ti jẹ́ presenter gbọ́dọ̀ dúró déédéé. Tó o bá jẹ́ Christian, tó o bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀, tó o bá jẹ́ mùsùlùmí, ó gbé kúrò. Ẹ̀gbọ́n wa, bàbá wa Wálé Rufai, nígbà wọ́n ń ṣètò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe nípa àṣà, àwọn yẹn lọ bá àwọn bàbá wa ìmáàmù gbàlẹ̀ pé àwọn máa fà ní ṣe kíní, àwọn tó àwọn àfáà dẹ̀ dáhùn padà, ara iṣẹ́ rẹ̀ ní í ṣe. Ṣé ẹ ti wá bá pé kò kírun? Ẹ ti bá pé kò gbà àwẹ̀? Ẹ mọ̀ pé iṣẹ́ rẹ̀ ní í ṣe. Kájọ ẹ ń bá inú ẹni tó lè ṣe àtúnṣe ọ̀rọ̀ yẹn tó ń dákú, ẹni tó fẹ́ lájà ò gbọ́dọ̀ tó dákúnjà, ẹni fẹ́ lájà ò gbọ́dọ̀ tó dákúnjà. Àwọn èèyàn mọ̀, mo máa ń sọ, ó lè fún mi ní ntọ́lọ́hún ò fún mi, ntọ́lọ́hún sì fún mi ò lè gbà. Níta bá ń ṣe bí àwọn èèyàn mọ̀ ní torí owó ni, torí gbọ́n ti fún lówó ni, torí gbọ́n ti ṣe gbá ni. Both Muslim and Christian, everybody mo welcome. Ẹnìkan pè mí lánàá lára àwọn oníṣẹ̀ṣe ni. Nígbà wọ́n dẹ̀ pè mí tí wọ́n bá mi sọ̀rọ̀ sí lànà ni àná náà ni àjọ sọ̀rọ̀ ẹjọ́ sí gbogbo ẹ̀. That's it. Mo dẹ̀ sọ̀rọ̀ ẹ sábà pé mi tẹ́ ń bá sọ̀rọ̀ ẹ̀, mùsùlùmí ni mí. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, orílẹ̀-èdè wo ò ní bàjẹ́. Ẹ ṣé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, tó network ẹ ti padà. Orílẹ̀-èdè wa ò ní bàjẹ́. Ẹ jẹ́ ká fi ìfẹ́ bára wa lò. Orúkọ wo ò ní bàjẹ́ o. Gbogbo tí ń lọ ìta lọ́lọ́run ní Ìlọrin ní mùsùlùmí ní Christian ní ọ̀fẹ́ wa ní yọ ẹ̀rí kò tó ní pẹ́ á tó sì torí kíní tí ẹ̀ ń wò social media á torí nǹkan míì láìpẹ́ tó gbé òun láàtọ̀ rán. Ọ̀fẹ́ wa ní bí ṣe máa wà nù eléyìí ló tó ń trend lọ́wọ́ ni á torí nǹkan míì fáànà láìpẹ́. Ó dàbọ̀.